Ẹ̀yin tèmi, mo ń dúró kí network gbé mi dọ́dọ̀ yín ni o. Ká sáré ṣe, ká ṣe show fẹ́rẹ́fẹ́. Tó bá ti gbé mi dọ́dọ̀ yín, ẹ jẹ́ mọ̀ o. Mo ò sì fẹ́ ranjú mọ́ náà ìjù torí yín ó ń reflect lójú glasses mi. Bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, mò ń rí yín kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé yẹn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa mọ ibi tẹ́ ti ń wò mí, ìlú tẹ́ wà àti time yín, báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín, báwo lójú ọjọ́. A kú gbogbo ìgbà, a kú bójú ọjọ́ ṣe rí, a kú kó lè dá, a kú kí a lè rí justice fún Mohbad. Bó tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan ti ń bú wa wípé kí ló dé tá a fa ẹrù tiwa lé sọ́wọ́, tá a wá gbé tẹnilẹ́ni lérí, kọ̀ọ̀kan wá ìpàkọ́ ògbọ́sùtì. Ṣùgbọ́n èmi náà, bí mo ṣe ṣèlérí fún yín lánàá wípé èmi náà máa ṣe, jẹ́ n kọ́kọ́ yọ glasses ká kọ́kọ́ rójú ara wa náà, pé èmi náà máa ṣe àwọn ìwádìí kan lórí ọ̀rọ̀ Mohbad àti àbájáde coroner inquest ilé ẹjọ́ tí wọ́n ṣe lánàá, tí ìyàwó Mohbad tí ó ti sọ tẹnu ẹ̀. Mo dẹ̀ ti gbìyànjú àti ṣe oríṣiríṣi investigation, ṣùgbọ́n ẹ̀rù ń bà mí lórí àwọn nǹkan tí mo rí lórí ẹ̀rọ ayélujára. Wọ́n ti ṣe àyídáyídá ẹ̀, wọ́n ti yí padà. Tí mo rí ni wípé àwọn kan wà tó jẹ́ wípé ó fi hàn gbangba gbangba wípé ẹ̀yìn ìyàwó Mohbad náà wà àtìyá ẹ̀. Àwọn kan sì wà tí wọ́n kọ àkọjáde tiwọn náà tó jẹ́ wípé tẹ́ ẹ bá kà á délẹ̀, ẹ rí wípé ah, ẹ̀yìn àwọn tó ń fẹ̀sùn kàn làwọn eléyìí wà o, wọ́n fẹ́ kọ nǹkan burúkú nípa wọn. Àwọn ilé ìròyìn tí mo sì rìn dé káàkiri lórí ẹ̀rọ ayélujára náà, torí oríṣiríṣi là ń rí lórí Facebook, oríṣiríṣi là ń rí, oníkálukú ń sọ tiẹ̀, àfikún àyọkúrò ń bẹ, ẹlòmíì ò gbọ́ dáadáa ń tán ló sọ, ẹlòmíì listen sí kinní yẹn dáadáa lóòótọ́, ṣùgbọ́n nígbà tó máa sọ̀rọ̀ o, nǹkan míì ló sọ. Nítorí náà, àwa ò kágẹ́bá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa sí lẹ́yìn èèyàn kan, a sì tako èèyàn kankan. Ṣùgbọ́n mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ ìyá wa tó bá wa dá sétò lánàá tán sọ bó ṣe lọ fún wa. Èmi náà ti lọ ṣiṣẹ́ lórí ẹ̀, mo ti lọ káàkiri orí ẹ̀rọ ayélujára, ṣùgbọ́n irọ́ ni mò ń bá pàdé. Mo ráwọn kan ṣe mọ̀ pé ó sọ̀rọ̀ nípa Naira Marley, ìyẹn Wùmí, kò sọ nípa Sam Larry. Mo ráwọn kan tó jẹ́ pé nínú report ntán ló sọ, kò tiẹ̀ sí àkọọ́lẹ̀ Naira Marley nínú ẹ̀ rárá rárá. Mo ti mọ̀ pé àwọn yẹn náà wà ní nkíà tán wà lẹ́yìn Naira Marley àti allegedly tán, mo mọ̀ pé àwọn yẹn wà lẹ́yìn wọn. Ṣùgbọ́n àwọn tó wà lẹ́yìn Wùmí fúnra wọn náà, gbogbo àwọn ilé ìròyìn pátápátá tá a ti dé, kò séyìí tó mẹ́nu ọ̀rọ̀ Naira Marley nìkan ni gbogbo wọn ń pariwo. Kẹ́ ẹ bá mọ̀ wípé wọ́n fẹ́ àti rógo lọ́wọ́ kínní yìí. Àwọn tó wà lẹ́yìn Wùmí, wọ́n ń pariwo Naira Marley lórí write up wọn. Àní kẹ́ ẹ fún wa ní tí Wùmí sọ gangan ní kóòtù. Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, a ti gbọ́ lẹ́nu ẹni tó wà ní kóòtù, àwọn tó tán jọ wà ní kóòtù tán lo kínní, a ti gbọ́ lẹ́nu wọn, wọ́n report fún wa. Ó ṣeé ṣe kan yọ kúrò ń bẹ̀, ṣùgbọ́n a fẹ́ gbọ́ gangan. Lèmi náà wá rí wípé gbogbo léròyìn pátápátá, àti ti tẹlifíṣàn àti ti rédíò, nígbà tí mo ti ṣiṣẹ́ lórí ẹ̀ gan-an lénìí, nígbà tí mo ṣe àkójọpọ̀ wọn, mo rí pé léyìí tó sì wà fíẹ̀ nínú wọn, mo lè mọ́fẹ̀ẹ́ dárúkọ wọn, àbí kí n tiẹ̀ dárúkọ wọn ni? Ẹ jẹ́ n dárúkọ wọn torí ẹlẹ́rìí ń òpùrọ́ ni ó sọ pé ẹlẹ́rìí ń wà lọ́rùn. Iléeṣẹ́ BBC, ibẹ̀ ni mo ti mú un, wọn ò ní dárúkọ wọn ju ẹ̀kan yẹn náà lọ. Mo fún yẹn fún wọn credit torí mo rí wípé àwọn ṣe tọ̀tún tòsì, wọn bá ibìkan jẹ́, wọ́n give report ni pé báyìí ni tó sọ ń tà fẹ́ nìyẹn. Kì í ṣe wípé káwọn kan wá mọ̀ wá kémi náà wá fẹ́ ṣe show nísìn, kí n wá ṣe show bí ẹni wípé mo wà lẹ́yìn Wùmí àbí mo wà lẹ́yìn bàbá Mohbad. Irọ́, mi ò ṣe show talẹ́ yìí, àṣe bẹ́ẹ̀. Ẹ sì ti mọ̀ wá bí ẹni mo owó tẹ́lẹ̀, àwa ò sí lẹ́yìn èèyàn kankan. Àwa náà fìtara sọ̀rọ̀ lánàá lóòótọ́, ṣùgbọ́n àwa náà ti lọ fi ojú bẹ̀lẹ̀ jẹ́ wò ní ìsìn. A fẹ́ sọ tí Wùmí sọ gangan. Wọ́n mọ̀ ká pidgin ni wọ́n kọ síbí, ṣùgbọ́n mo ti kọ́kọ́ kà lẹ́ẹ̀kan náà. Wọ́n mọ̀ ká ní English, wọ́n sì tún mọ̀ fi Yorùbá ẹ̀, wọ́n mọ̀ fi kún un. Wọ́n ní ọmọdún, the 24-year-old wife speak on the, àwọn òyìnbó kan wà tí wọn ò ní mọ̀ lò. Wọ́n ní ó sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe ń fìyà jẹ, tí wọ́n sì ń dún mọ̀húrú mọ̀húrú tán, ń dúnkùkù lajà, tán dúnkòkò mọ́ ọkọ òun kó tó di wípé òkú. Ẹjẹ́ ń kúkú sọ ní Yorùbá, kó tó di pókú. She also revealed how their relationship been begin from secondary school reach when they been do traditional marriage. So gbogbo àwa tí ìyẹn tí Wùmí sọ rèé o, kò tiẹ̀ tí ẹ mọ́ ti mẹ́nubà, ẹ jẹ́ ẹ mọ́ ti jẹ́ mẹ́nubà wo tí àwa kan ń rò. Wọ́n ló tún sọ̀rọ̀ nípa ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wọn. Láti secondary school ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wọn o. Àwọn tí ń sọ wípé yunifásitì náà ti pàdé, wọ́n ní secondary school ni wọ́n náà ti ń bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wọn. Èyí tẹ́ bá sì wo picture àwọn picture Mohbad kan náà, ẹ rí wọn nígbà tán sì wà ń ké tán jọ wà ní Ṣàngó Òde dáadáa, tójú wọn ṣe rekete títí di ìgbà táwọn wá ṣe traditional marriage. Kò sọ wípé mọ̀ mi mọ̀ o, kò ní introduction o. Ó ní títí dìgbà táwọn wá ṣe traditional marriage, ó mì pé wọ́n san owó orí ẹ̀. Ó ní Wunmi narrate the ordeal where men of National Drug Law Enforcement Agency, NDLEA, tí wọ́n arrest Mohbad. Ó ní that day we receive call say NDLEA don dey house dey arrest people. Ó ní àwọn gba ìpè wípé NDLEA pé wọ́n ti surround ilé àwọn, wọ́n ti yílé àwọn ká, wọ́n ti pagbo ilé àwọn ká, pé ọkọ òun àti, ó ní ọkọ, my husband just shout say im brothers, referring to Zinoleesky and Adura Aloba, dey house and he quickly rush go the house. Ó lọ́kọ̀ ń pariwo nígbà tó gbọ́rọ̀ yẹn pé ah, ọ̀rẹ́ òun, pàdé òun Zinoleesky àti àbúrò ẹ̀ tá a mọ̀ sádúrà Alọ́ba, pé wọ́n mà wá ń lè, pé bóun náà ṣe kúkú sá lọ́nù lẹ́nu pé kóun rè bá wọn bẹ̀ o. Ó ní na the house wey Naira Marley collect for all the signees wey dey under Marlian Music na im NDLEA come raid. Ó ní létí Naira Marley tó gbà fún, we don't understand English, ẹ mo ti ń sọ Yorùbá. Ó ní ṣùgbọ́n gold ìyàwó dáadáa. Ó ní létí Naira Marley gbà fún gbogbo àwọn tí ó sign sí label ẹ̀, wípé ibẹ̀ ni iléeṣẹ́ tó ń rí sí oògùn olóró, tó ń gbógun ti oògùn olóró, kì í ṣe tí ń rí sí o, ẹ má bínú, tí ń gbógun ti oògùn olóró ní Nàìjíríà, ó níbẹ̀ ni wọ́n wá dàgbòrú. Ó ní she reveal say dem pé wọ́n na ọkọ òun, mo fẹ́ sọ léèbó, wípé wọ́n sì béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. The question why then, ẹ jẹ́ sọ ní English kó lè smooth. Ó ní ọkọ ẹ̀ wá ń béèrè, he dey ask why dem come burst the apartment. The incident be happen for February 2022. Wọ́n ní February ló ṣẹlẹ̀, wípé Mohbad wá ń bi wọ́n pé kí ló dé tí wọ́n ṣe wá raid ilé òun. They don handcuff Zinoleesky and my husband dey ask the officers wetin the people do, but dem become violent. Ó ní wọ́n ti fi ẹ̀wọ̀n tó máa ń fi sí àwọn ọ̀daràn lọ́wọ́, wọ́n ti fi sí Zinoleesky lọ́wọ́. Ní ọkọ òun sì ń béèrè pé kí làwọn ará bíi ṣe. Ó ní ìgbájú ìgbámú àti ọ̀nà líle bí ọ̀nà ogun ìpáǹle kólekóle ni wọ́n mú. Ó ní wọ́n na ọkọ òun, òun á bí wọ́n, òun á bọ́ síwájú wọn pé kí ló dé tẹ́ ṣe ń na baálé òun, kí ló ṣe? Àwọn òkúkú sínú ilé tẹ́lẹ̀, àwọn wá báyìí ni. Ó ní gbogbo tó sọ ní o, tó fẹnu ara rẹ̀ sọ o. Ó ní dem be wan leave the estate, but the gate man no allow dem. Wọ́n fẹ́ kúrò ní estate àwọn yẹn, ṣùgbọ́n àwọn aṣọ́bodè wọn jẹ́ kán kúrò ńbẹ̀. Ó ní na so the NDLEA officers begin dey gbùgbùgbùgbù. Ó náà bẹ̀rẹ̀ sí ní yin ìbọn sókè. Ó ní wọ́n na òun títí tóun fi ṣubú sínú gọ́tà, wípé wọ́n yọ wíìgì orí òun, pé wọ́n sì gbé ọkọ òun àti àwọn yòókù, wọ́n gbé wọn lọ. Ẹ̀já mò ń kọjá àyè mi ní èbó àti pidgin tí mo lọ ń sọ. Ó ní Wùmí sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí ní sun ẹkún nígbà tí ó ń sọ̀rọ̀ yìí. Wọ́n ní ìyàwó olóògbé yìí, wọ́n ní wọ́n fi ọkọ òun sílẹ̀ ní alẹ́ ọjọ́ yẹn ni àwọn bá ní káwọn gbé lọ sí hospital, nítorí wípé ó sọ wípé wọ́n fóun ní nǹkan kan funfun, wọ́n fóun mú. Ibi tí ọ̀rọ̀ wọ́n fún ní nǹkan mu tó fi wáyé nu, àwọn ọlọ́pàá náà sì ti sọ àti ìrí kan pé NDLEA. Ó ló wá sọ fóun wípé nǹkan funfun kan náà fi sínú omi fóun o. Ó ní nítòótọ́ òun sì rí nǹkan funfun yẹn tó ti lé sí ẹnu rẹ̀ nígbà tó dé, wípé ọkọ rẹ̀, ọkọ òun sì sọ yẹn olóògbé, pé òun nìkan ni wọ́n fún o, àwọn yòókù gan-an tí wọ́n mú Wọ́n fún wọn o kan tó di wípé wọ́n tú àwọn. Ó ní òun rí ọgbẹ́ ńlá kan níbi orí rẹ̀ nígbà tí àwọn dé hospital. Ẹ mọ̀, òun ló ní káwọn lọ sí hospital báyìí. Ó lóun rí ọgbẹ́ egbò ńlá kan ní orí rẹ̀. Kò rí nígbà tó wà nílé o, ìgbà tó ń dé hospital ló lóun rí o. Ẹ mọ́ sì ń gbọ́ o. Ó nígbà tóun á bí pé kí ló ṣẹlẹ̀, ó ní wọ́n sọ wípé wọ́n fi ìbọn gbá òun lórí ni o, pé bọ́n ṣe fìbọn gbá òun lórí ni wọ́n ṣe fún òun ní ọgbẹ́ lórí. Ó ní Wùmí tí wọ́n sọ wípé láti gbà yẹn ní ọkọ òun ló ti bẹ̀rẹ̀ sí ní gbàgbé nǹkan. Ṣẹ̀sì rántí ńgbà kan, ọ̀rẹ́ ìkan nínú àwọn ará wọn náà, àwọn boys tó ń tẹ̀lé, ó ju àwọn pictures kan síta níbi tí wọ́n ti ń ṣe àyẹ̀wò sínú ọpọlọ orí Mohbad. Ó wà nú machine yẹn, mo rí picture yẹn, ẹ̀yin tẹ́ bá ti rí, ó wà nú machine yẹn. Wọ́n ní àtìgbà tán ti fi ìbọn gbá a ní orí ló ti bẹ̀rẹ̀ sí ní gbàgbé nǹkan. Ṣẹ̀sì mọ̀ wípé Naira Marley náà sọ fún bàbá rẹ̀ àti ìyá rẹ̀ nígbà tí wọ́n lọ bẹ̀ wò pé ó máa ń gbàgbé nǹkan? Mo kàn ń fi eléyìí kún lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ní o, pé ó máa ń gbàgbé nǹkan, pé ó máa ń wipe fóònù ẹ̀. Ṣùgbọ́n ohun tí Naira Marley sọ ńgbà yẹn ni wípé ó máa ń mu ìmukúmu, tó bá ti yó ló máa ń gbàgbé nǹkan. Ṣùgbọ́n Wùmí sọ ní ìsìn nínú ọ̀rọ̀ rẹ̀ pé nígbà tán fi ìbọn gbá lórí, àtìgbà yẹn ló ti ń gbàgbé nǹkan. Ẹ mọ̀ bá ń dì, ẹ mọ̀ bá ń dì mo ṣe ń dì yẹn o. And excuse me, ó ní kò sì jẹ́ ara rẹ̀ mọ́, pé kì í ṣe Mohbad mọ́ látìgbà tí kinní yẹn ti ṣẹlẹ̀ ní February last year, lọ́dún tó kọjá. Ó ní látìgbà yẹn, ó ní kò gba hospital kankan gbọ́ mọ́, nítorí wípé nígbà tán ti dún kùkù lájà mọ́, tán ti ń dẹ́rù bà á, tí wọ́n ti ń bully ẹ̀, pé àwọn tó sì ń dẹ́rù bà á, tí wọ́n ń dún kùkù lájà mọ́, pé wọ́n ní agbára, wọ́n sì mọ̀ọ̀yàn, pé in fact wọ́n mọ̀ọ̀yàn dé NDLEA. Kí ló wá fà á tí Mohbad fi kúrò ní Marlians Music? Eléyìí ló wá fẹ́ mẹ́nu lé nísìnyí o. Wọ́n ní Wùmí sọ wípé ìrìn àjò Mohbad ní Marlian Music ó bẹ̀rẹ̀ pẹ̀lú tó ṣẹlẹ̀ sí ọ̀gá rẹ̀ Naira Marley. Wọ́n ní Wùmí sọ wípé, ẹ jẹ́ n kọ́kọ́ kàlẹ́ ìbò náà, jẹ́ n tún padà sórí ìbò. Na for over 10 years she don sabi her husband. Reveal say Mohbad don begin dey try to do well for himself before he even sign for record label. Wọ́n ló ti kọjá ọdún 10 tí wọ́n jọ pàdé ara wọn, àtọ̀gá àtọmọṣẹ́ Mohbad àti Naira Marley, wípé ṣùgbọ́n Mohbad ti ń ṣe dáadáa tẹ́lẹ̀, òun náà ti ń yọ, ó ti ń rọ́wọ́ yọ nínú iṣẹ́ orin kó tó di pé wọ́n pàdé ara wọn. Ó nígbà tí òun pàdé ẹ̀, ó ló máa ń rap ni, kì í ṣe pé ó ń kọ orin. Ṣe mọ̀ pé rapping yàtọ̀ sí pé èèyàn ń kọ orin? Ó ní òun náà sì rèé gẹ́gẹ́ bí ìyàwó rẹ̀, ó ní rapper lòun náà ní secondary school, níléèwé secondary school. Ó ní òun tiẹ̀ ṣe àwọn ìdíje kan lórí ẹ̀rọ ayélujára tí Baddo Ṣà tó organize, tóun sì win nìyẹn, Ọlámídé Baddo, pé kán lọ wo record òun, òun lòún gbégbá orókè níbi tóun ti ń rap pé so àwọn kórin wá, àwọn jọ kórin pọ̀ ní ọmọ àwọn bórin ńlé ni. One day, him tell me say Naira Marley message am for Instagram say make him link up. I advise am say make he just feature Naira Marley for one song, make he never sign any deal, but Mohbad say signing go help him career. Ó ní lọ́jọ́ kan ní Naira Marley tó fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí lórí Instagram wípé kó jẹ́ káwọn pàdé, pé bóun ṣe gbọ́ lòun sì gbà níyànjú wípé à mọ́ rèé tọwọ́ bọ nǹkan kan o, mọ́ rèé tọwọ́ bọ̀wé o, pé kán sign rẹ o, pé ntẹ́mi ó gbà ọ́ níyànjú ni pé orin ẹyọ kan ṣoṣo ni kò bá Naira Marley ṣe. Wùmí náà ló sì ń sọ̀rọ̀. Wọ́n ní Wùmí reveal say she no know Naira Marley from anywhere until Mohbad begin dey talk about am and e dey trend that time. Wọ́n ní ó lóun ò mọ Naira Marley níbì kankan, òun ò rí rí, òun ò pàdé rẹ̀ rí, wípé àfìgbà tí òun àti ọkọ òun tán bẹ̀rẹ̀ sí ní jọ ní àjọṣepọ̀, pé gbogbo ayé sì bẹ̀rẹ̀ sí ní mọ ọkọ òun gbà yẹn. But things dey fall apart when dem no gree make him change im manager. Wọ́n ní nǹkan bẹ̀rẹ̀ sí ní dàrú, ó dojúrú, ó dojúrú, ó dẹsẹ̀ rú bí ẹsẹ̀ télọ̀ nígbà tí wọ́n gbà láàyè pé kó change manager rẹ̀. Wọ́n ní Mohbad fẹ́ change manager rẹ̀ nítorí wípé Túndé tó jẹ́ cousin Mohbad wípé wey dey manage am no dey do anything, pé iṣẹ́ manager tó yóò mọ̀ ṣe kò ṣe nǹkan kan, irọ́ ní manage, afẹ́fẹ́ ní manage. But the record label boss talk say na dem go choose who go manage for am. Wọ́n ní ṣùgbọ́n Naira Marley tó jọ̀gá rẹ̀ sọ wípé àwọn làwọn nílé iṣẹ́ o, àwọn làwọn ó sọ ẹni tí ó manage rẹ̀. He begin see different mọ́mọ́ jẹ́nsọ̀ yẹn ló wọ̀. Wọ́n ló bẹ̀rẹ̀ sí ní rí oríṣiríṣi kúkúlájà, wọ́n ń dún kúkúlájà mọ́ lápá ọ̀tún, lápá òsì, níwájú, lẹ́yìn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bully ẹ̀. Wọ́n ní kò wá stable mọ́, ìyẹn kò ó dàbí ewé ojú omi tí ń fì lògbòlògbòlògbò. Bí ẹ bá léèyàn ò wà stable, kò dúró lórí ẹsẹ̀ rẹ̀ dáadáa nù. Láti kì í ṣe pé ara rẹ̀ ò yá o, pé kò get ara rẹ̀ láti 2022 tó ti kúrò ní ọ̀dọ̀ Naira Marley, pé kọ́bọ̀ kò sínú àkáǹtì àwọn nígbà tó kúrò ńbẹ̀, wípé ṣe làwọn bẹ̀rẹ̀ sí ní jẹun káàkiri, àwọn bẹ̀rẹ̀ sí ní struggle, àwọn wojú àwọn ọ̀rẹ́ àwọn láti gbé ilé ayé yẹn, láti survive. Wọ́n ní nínú ọ̀rọ̀ tó sọ náà, wọ́n ní Wùmí sọ fún ilé ẹjọ́ coroner wípé àwọn tí wọ́n ń lépa ẹ̀mí ọkọ òun, pé gbogbo ọ̀nà ni wọ́n lò, kì í ṣe ọ̀nà kan nìkan, ṣùgbọ́n kò sọ ohun tó gbéṣe tó náà gbéṣe gẹ́gẹ́ bí ìyá rẹ̀ ṣe jẹ́ ọ̀gá ọlọ́pàá. Kò sọ nǹkan kan pa yẹn pé nígbà tó ń rí gbogbo kùkù lájà yìí, òun sọ fún ìyá òun, kò sọ nǹkan kan pa ẹ̀. Ẹ mọ́ bá ń dé o, ẹ mọ́ kàn fetí, ẹ mọ́ kàn mọ́ fetí gbọ́ sórí o. Ẹ rántí pé ìyá rẹ̀ ọ̀gá ọlọ́pàá ni o, ṣùgbọ́n kò rí nǹkan kan ṣe, kò sọ nǹkan kan tó ṣe. When she dey narrate how her husband dey survive wey im comot Marlian Music, Wunmi say na difficult time as people no wan follow her husband relate. Ó sọ wípé nígbà táwọn kété táwọn kúrò ní abẹ́ Naira Marley, tó yẹ ọkọ òun kúrò ńbẹ̀, ó ní kò sẹ́ni tó fẹ́ bá ọkọ òun sọ̀rọ̀ mọ́ nítorí wípé wọ́n ń ba ọkọ òun jẹ́. Kò sẹ́ni tó fẹ́ bá sọ̀rọ̀ mọ́, wọ́n tún ń dúnkùkù lajà mọ́ àwọn tán bá fẹ́ ran ọkọ òun ní ọwọ́ àti àwọn tán bá tiẹ̀ fẹ́ gbé ṣò fún ọkọ òun, pé wọ́n ń dún kùkù lajà mọ́ wọn, àti àwọn tó jẹ́ wípé àwọn tó tún gbé ṣò wá wípé ra Mohbad la fẹ́, wọ́n ní wọ́n tún wá divert show yẹn sọ́dọ̀ ìkan nínú olórin míì tí ó tọwọ́ bọ̀wé lábẹ́ wọn bẹ̀, àmọ́ bóyá Zinoleesky ni. Ẹgẹ́ mọ́ bọ́rọ̀ mi lọ. He reach out to some artists, but they no one relate aside Olamide and Bella Shmurda. Wọ́n ní ó kàn sí àwọn ọ̀rẹ́ rẹ̀ tọ́jọ́ wà nínú iṣẹ́ orin, ó ní kò sẹ́ni tó fẹ́ dáhùn, ó ní àfi Olamide nìkan àti Bella Shmurda. Ó ní ó dárúkọ wípé àwọn ọ̀tá rẹ̀, àwọn tó ń dún kùkù lajà àmọ́ yìí, pé wọ́n ní owó lọ́wọ́, pé bí ẹni pé wọ́n ti sanwó ẹ̀mí rẹ̀ fún àwọn kan ní nítorí pé wọ́n ti pa sáyé. Gbogbo wa náà la mọ̀ pọ́n pa sáyé kó tó di pé wọ́n pa sọ̀run. Wọ́n ní Bella Shmurda ni ó ń fáwọn lóúnjẹ ní ẹ̀yìn oṣù 3 tí àwọn ti wà nínú wàhálà yìí, tí àwọn kúrò ní ọ̀dọ̀ Naira Marley. Wọ́n ní she talk say, ẹ̀jẹ̀ ń sọ léèbó ní Yorùbá, wọ́n ní ó ní ọkọ òun ó ló bẹ̀rẹ̀ sí ní bì ní kété tí nọ́ọ̀sì tó gún ní àwọn abẹ́rẹ́ òun, ó ló bẹ̀rẹ̀ sí ní bì. San mo ń bọ̀, mo ń bọ̀, ń bẹ̀ wọ́n. Ẹ jẹ́ àparí kinní náà, ẹ jẹ́ yẹ̀yẹ́ lẹ̀ ń ṣe o. Àwọn kan ní lies. Ah, ṣé mi ni mò ń parọ́ àbóhùn? Ẹ̀yin ará bí, ẹ mọ̀ pa, ẹ jẹ́ kán mọ̀ tán tarọ́ fún yín, ẹ jẹ́ kán mọ̀ tarọ́ fún yín lórí ẹ̀rọ ayélujára. Ẹ fi Wùmí lẹ̀nà, ẹ jẹ́ a gbọ́ gbogbo ohun tó fẹ́. Ẹ̀yin èèyàn, farabalẹ̀, ẹ ṣe bí ẹni pé kóòtù lẹ wà tẹ́ ń gbọ́rọ̀. Èmi nǹkan ṣe Wùmí, ẹ mọ́ wò mí, ẹ mọ́ fojú Wùmí wò mí o, ẹ jọ̀ọ́ o. Wọ́n lọ sọ wípé ọkọ ń bẹ̀rẹ̀ sí ní bì ní kété tí ó gba abẹ́rẹ́ tí nọ́ọ̀sì fún lábẹ́rẹ́. Òkè ṣíì ni yóò dáa fún yín, mo rò pé mi ni. Olúwo, ẹ̀ka alẹ́, ẹ mọ̀mọ̀ jẹ́ kó Olúwo gbọ́ lọ́wọ́ yín. Wùmí Alọ́ba wey be the wife of ẹni tó ti olóògbé, wọ́n farahàn ní kóòtù lọ́jọ́ Tuesday. Kí lẹ tún sọ ti yín? Ẹ já mọ́ bọ́ ọ̀rọ̀ lọ. N táwọn eléyìí náà mọ̀ sọ ọmọ títàn. Wùmí mọ̀ sọ̀rọ̀ ju gbogbo eléyìí lọ. Ó dáa, á tún wá mú mi ní ìsìn nítorí a fẹ́ lọ sórí Gistlover. Gistlover náà sọ tiẹ̀.
Ẹ mọ́ fọ́, ẹ jẹ́ a gbọ́. Só ti yé yín báwọn? Ẹ mọ́ fọ́, ẹ mọ́ sọ pé ẹ̀yìn Wùmí ló wà. Ẹ jẹ́ a gbọ́. Àwọn òdodo ọ̀rọ̀ kan wà nínú ọ̀rọ̀ Gistlover náà tí ó jọ wípé ó fẹ́ jọra wọn, ṣùgbọ́n àwọn aráabí wọn mú lẹ́kùnrẹ́rẹ́. Ṣùgbọ́n ẹ jẹ́ a gbọ́ lẹ́nu Gistlover náà, ẹ jẹ́ a gbọ́ wọn bá a, nítorí wípé àwọn kókó ọ̀rọ̀ kan wà tí Gistlover sọ. Irú eléyìí tó sọ ni wípé wọ́n ní wọ́n sọ wípé orí rẹ̀ ò pé, oníkébékébé ni. Ṣé ká mọ̀ wulẹ̀ ká tiẹ̀? Ẹjẹ́ àfilẹ̀ ń gbà wọ́n tá a bá ní kà á, torí èmi fẹ́ ká mú gbogbo ẹ̀ pọ̀ ní o, ká wá wò ó. Ṣùgbọ́n kébékébé tán ń sọ ti pọ̀ jù, nítorí àwọn kan náà gbé wọn nígbà tí wọ́n bí ó dá. Ẹjẹ́ àfilẹ̀ báwọn, ẹ mọ̀jà mú ti Gistlover mọ́. Wọ́n ní nígbà tí wọ́n bí wípé, torí gbogbo èmi náà ń béèrè wípé gbogbo eléyìí tí bàbá sọ ọ́ lẹ̀ lọ́jọ́ sí, kí ló dé tí wọ́n bí pé ṣé lóòótọ́ ni wọ́n náà bí wípé kí ló dé, ibo ni ẹ̀jẹ̀ ti wá? Bàbá láwọn rí ẹ̀jẹ̀ nígbà tí wọ́n wá ilé. Wọ́n ló sọ wípé kò sí ní tó jẹ́ ẹ̀jẹ̀, pé irọ́ ni bàbá ń pa. Ṣé ẹ ti rí ìdí tí bàbá ṣe gbọ́dọ̀ gba lọ́ọ̀yà rí o? Wọ́n sì gba sáànù tó ti yé yín bá wọ́n gba sáànù. Wọn ò tí ì rí èèyàn. Gbogbo èèyàn kan send nọ́mbà bàbá sí mi, ṣùgbọ́n irọ́ ló send sí mi, irọ́. N ò ní parọ́ tàn yín, irọ́. Ó dáa, wọ́n ti ní ká já mi lórí ọ̀rọ̀ gbogbo eléyìí. Àwáwí àtúnwí asán atótónu ni gbogbo ẹ̀. Àti ẹ̀fẹ́ mọ ohun tó sọ mọ́, torí gbogbo ohun tó sọ náà kò ràn wá, kò ó kàn dá ẹjọ́ ìdúró sójú kan bíi omi adágún ni. Ṣùgbọ́n tí mo fẹ́ ká fọkàn sí, ẹ̀yin èèyàn mi, ni pé nǹkan méjì lèmi ní lọ́kàn ni mo ní lérò wípé yóò jẹ́ kí ọ̀rọ̀ yìí kó lójútùú, yóò jẹ́ kí a mọ̀ ká jánà. First thing is DNA. Èmi sì ń tẹnu mọ́, ọ̀pọ̀lọpọ̀ sì ń wo pé kí ni bọ̀bọ́ yìí sọ, kí ló kàn ẹ́ ń bẹ́ẹ̀, kí ni tiẹ̀ pẹ̀lú DNA? Mo ń pariwo DNA. Then secondly, autopsy. Autopsy bá jáde, a máa rí gbogbo kìíní iṣẹ́, rí gbogbo atótónu wípé wọ́n rẹ́jẹ̀, wọ́n rẹ́jẹ̀, àrùn etí ló pa á tán kọ́kọ́ sọ tẹ́lẹ̀, nọ́ọ̀sì gún lábẹ́rẹ́, ó vomit, òun ò sí ní kíṣìn lòún wà nígbà tí òtútù ń mú nínú ilé, pé àwọn bá ní kí orú mu, orú ló tiẹ̀ ló mu, wọ́n bá ní kán tan AC, AC inú room ẹ̀ wá ṣiṣẹ́. Àwọn kan ní òtútù ló mú. Torí ẹ̀ lèmi ò ṣe fẹ́ gbọ́gbọ́ yìí sọ, yóò ti pọ̀ jù lórí social media, and I don't want to do that. Mi ò fẹ́ emotion àti pa emotion tì. Mi ò wá láti feed emotion yín, láti jẹ́ kẹ́ ẹ wò pé kẹ́ ẹ wá máa sọ fún mi pé ìyá Mohbad, irọ́, kò sí ìyá Mohbad tó wù ló ṣe. Ó lè máa rí ní táwa ò rí. Bàbá Mohbad náà ni wọ́n ní láti gbégbèsè akọ àti akọni. Ohun tó wù mí, Wùmí náà ni Wùmí ṣe. Ohun tó wù Naira Marley, Naira Marley ṣe. Ohun tó wù Sam Larry ló ṣe. Ohun tó wù Prime Boy ló ṣe. Ohun tó wù oníkálukú, ohun tó wù àwa náà làwa ń ṣe yìí. Ẹ jẹ́ ká máa dúró de autopsy. Autopsy ní kẹ́ jẹ́ ká máa pariwo ń sìn kán bá wa release autopsy o. Ọdún mélòó ni autopsy fẹ́ lò? Ẹ release autopsy. Tí autopsy bá jáde, kí ní tán ló gun lọ? Wọ́n ti ní, wọ́n ní Ìkòròdú náà ti jà, àbí wọ́n ní ìjà pẹ́kẹ́? Òun náà dẹ̀ sọ oníjà pẹ́pẹ́pẹ́ kékeré kan ló kàn wáyé láàrin òun àti Prime Boy. Oníjà kékeré ló wáyé, ṣùgbọ́n àwọn èèyàn ń sọ wípé nínú ilé níjà yẹn ti wáyé, pé ogun lọ́bẹ ni. Ṣé ẹ wá mọ̀ nǹkan kan yẹn, èèyàn yìí? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi ẹ̀rọ wẹ̀lẹ̀ ká fi kébò sí. Ẹ jẹ́ káwa náà ṣe, ẹ mọ̀jà ṣe bí Ọlọ́run. Kò sẹ́ni tó tó, kò sẹ́ni tó rí. Bá a bá dé díẹ̀, ẹ jẹ́ á tú díẹ̀. Bá a bá dé díẹ̀, ẹ jẹ́ á tú díẹ̀. Ó dìgbà tí Ọlọ́run fúnra ara ẹ̀ tó bá tú àṣírí wọn. Gbogbo ẹni tó yẹ kó sọ̀rọ̀ ń sìn, wọ́n ti pa wọ́n lẹ́nu mọ́ tẹ́lẹ̀. Wọ́n ní àbúrò bí ìgbà tí wọ́n fi kinní, wọ́n fi kan rà kan lọ́wọ́ ara wọn ni o. Tẹ́lẹ̀, gbogbo àwọn tó sọ̀rọ̀, wọn lábúrò Mohbad ló ṣe Indomie, ṣùgbọ́n ní ìsìn Wùmí ti ní òun lòún ṣe Indomie, kitchen lòún wà tí gbogbo kinní fi ṣẹlẹ̀, òun ṣe Indomie, òun sì gbóúnjẹ fún un, ó sì bí àwọn kan lábúrò Mohbad. So wọ́n ti fura, wọ́n ti sanwó ara wọn, wọ́n ti fẹjọ́, wọ́n ti fi ẹjọ́ san, wọ́n ti fẹjọ́ ṣe pàṣípààrọ̀ wípé ìwọ gbèmí ń gbà òjò, kémi náà gbọ̀ngbà ọ̀hún tèmi rí sínú. Ṣùgbọ́n ẹ má tí ì jẹ́ ká bú ẹnì kankan.
Èmi mọ̀ pé bọ́n fẹ́ bọ́n kọ̀, ìdájọ́ máa wáyé. Mohbad la fẹ́ kí ìdájọ́ wáyé fún, kí ẹjọ́ rere kó náà lè sùn níbi tó wà. Ṣùgbọ́n bá a bá ń wo ti àwọn òbí rẹ̀ yìí, gbogbo bó tiẹ̀ ṣe ń ṣe yìí, ó jọ wá lójú. Kàyéfì, gbogbo àwọn èèyàn ló ti ń búya rẹ̀, èmi náà mọ́ bú, nítorí pé lẹ́yìn tí ọ̀rọ̀ jáde lánàá láti ilé ẹjọ́, ó ṣèmi náà ń kàyéfì pé, ah, ìyá tí ò ní tara yìí, ọmọ ọlọ́mọ ló ń tara, ọmọ ọlọ́mọ ló ń tara. Ká ní bó ṣe ń daṣọ bo Liam, tó ń gbé Liam, tó ń dáàbò bò, tó daṣọ funfun bò ó, tó ń ṣe gbogbo ẹ̀, ẹ mọ́ fọkàn o, kìnnì kan kìnnì kan o. Ká ní bẹ́ẹ̀ ló ṣe ṣe kàrámọ̀ sí ọmọ rẹ̀ gangan, ìbámọ̀ tí ìwọlẹ̀ o. Ká ní bẹ́ẹ̀ ló ṣe ṣe kàrámọ̀ ẹ̀, ẹ rí bó ṣe ń gbé Liam lọ́tún lọ́sì. Àdúrà mi sì ní wípé Ọlọ́run ó jẹ́ kí Liam kó jẹ́ ọmọ ojúlówó ọmọ kìíní o. Yóò dùn mẹ́mi náà nú, ṣùgbọ́n torí ìwà oríṣiríṣi tí wọ́n bá lọ́wọ́ Wùmí náà ló fà á. Ó náà dẹ̀ sọ gbogbo ẹ̀sùn tí bàbá rẹ̀ fi kàn á. Ti ẹ̀ gbọ́, wọ́n ní ìyá Mohbad, wọ́n ní ìyá Wùmí pé ó tún ti pe bàbá Mohbad lẹ́jọ́. Ó jẹ́jọ́ mélòó? Ó jẹ́ ẹjọ́ méjì tí bàbá Mohbad ń jẹ́. Wọ́n ló sọ wípé ó pe ọmọ òun lórúkọ tí yóò jẹ́ olórúkọ tó ń pè yẹn ní ilé ẹjọ́, wọn ò fẹ́ pè ní òyìnbó ni. Wọ́n ló di fáàmù defamation náà mọ̀ ń pè é, pé ó defame orúkọ ọmọ òun, pé ó ń sọ pé ó ń ṣèṣekúṣe kiri, bóun ló fi oògùn sínú oúnjẹ Mohbad. Ẹ̀yìnkùlé lọ̀tá wà, inú ilé la ṣe ní gbé o. Bẹ́ẹ̀ sì ni bí kulé ò pani, tòde ò lè pani. Àwọn kan fún ní nǹkan funfun mu níta, aráalé náà wọ́n ló ń bu nǹkan sínú oúnjẹ fún un. Indomie náà tí Wùmí ṣe ló jẹ gbẹ̀yìn. Inú tèmi wá dùn wípé tèmi ni wípé wọ́n bá ra léèwé tán, bá ra àwọn oníròyìn tán, ra àwọn bloggers pa tán, kówó fún wọn. N ò dárúkọ èèyàn tí ń rà wọ́n o, ṣùgbọ́n bá a bá rí inú wọn tí ń ra bloggers, tí ń ra iléèwé ìròyìn, tí ń ra oríṣiríṣi wípé báyìí ni kẹ́ ẹ sọ, báyìí kọ́ ni kẹ́ ẹ sọ, báyìí ni kẹ́ ẹ sọ, báyìí kọ́ ni kẹ́ ẹ ṣe sọ. Tèmi ni wípé wọn gbọ́dọ̀ ra ilé iṣẹ́ tí ń ṣe tó ń ṣe ìwádìí autopsy o. Wọ́n gbọ́dọ̀ ra ilé iṣẹ́ tó ń ṣe ìwádìí autopsy o. Tẹ́ ẹ bá wo program Dr. Hamzat Oríyọmí, ọmọbìnrin tán mú láìpẹ́ yìí, nígbà tán máa fún wa ní result autopsy, wọ́n fún wa lórúkọ ilé iṣẹ́ yẹn, ìyẹn ilé ìwòsàn ṣe lab tó ṣe, wọ́n fún wa ní ilé iṣẹ́ yẹn. Àwọn tó dẹ̀ ń ṣe, Lagos State Government náà ń ṣe. Lagos State Government, ẹ má dá coroner nìkan dá ẹjọ́ yìí o, ẹ má dá wọn dá o. Bó bá jẹ́ nǹkan ẹyọ kan tẹ́yìn náà máa contribute nìyẹn. Ẹ jọ̀ọ́ wa mọ̀ pé ẹsẹ̀ àwọn ará bí ìgùn o. Mi ò dárúkọ ní ìsìn, mo ò fẹ́ dárúkọ èèyàn kankan mọ́, ṣùgbọ́n ẹsẹ̀ àwọn ará bí ìgùn. Ṣùgbọ́n ń tá a wá fẹ́ ni wípé kí autopsy jáde bí wọ́n ṣe ṣe gangan, kán mọ̀ mú àmúlùmọ́là, kí autopsy yẹn jáde. Gbogbo ohun tó ṣe láàrí, wọ́n fi kíní, wọ́n fìdí ìbọn gbá lórí o, nǹkan kan ṣe lọ́pọlọ o, àárí ń bẹ̀. Kí ló fà á tán fi fìdí ìbọn gbá lórí? Kí ni Marlians náà ṣe ń gbà yẹn? Kí ló jẹ́ tó nìkan òun nìkan náà fún ní nǹkan funfun mu? NDLEA, ẹ gbọ́dọ̀ jẹ́jọ́ o. Bóyá ẹrù sì ń ba coroner inquest, mo ní invest, ẹ dáríjì mi, Yorùbá pọ̀. Bóyá ẹ̀rù ń ba coroner inquest láti pe iléeṣẹ́ NDLEA lẹ́jọ́ ni, kò yé wa. Wọ́n fún ní nǹkan mu, a ti rí witness ní ìsìn, that is good. A ti rí witness, ìyàwó ẹ̀ ti witness, àwọn èèyàn náà ń bẹ̀, wọ́n witness wọ́n fún ní nǹkan mu. Then tí autopsy bá jáde, gbogbo kì í ṣẹ̀jẹ̀ nìkan náà máa ń wò nínú autopsy o, wọ́n á wo oríṣiríṣi nǹkan pátápátá. Kíní tán gún lọ́wọ́ yẹn náà, wọ́n á wò ó pé ṣé ojú ìgò ni àbí ojú ọ̀bẹ, impact ẹ̀ máa wà ń bẹ̀. So tán bá yàn wá jẹ, tàbí táwọn kan lẹ̀ dí àpò pọ̀ mọ́ra wọn, tán fi lọ́ọ̀yà ara wọn, tán ti gba lọ́ọ̀yà ara wọn, tán ti dẹjọ́ pọ̀, bí ìgbà téèyàn bá dẹjọ́ pọ̀ ní nísìn wípé à ebi nǹkan kan náà lájọ ń ṣe, ó yá jẹ́ àjọ dẹjọ́ pọ̀, kájọ lo lọ́ọ̀yà kan náà. Mo sì mọ̀ pé bàbá ìyá Mohbad, àwọn tí ó bá sanwó ẹ̀ náà, wọn ò tiẹ̀ fẹ́ lọ bẹ̀rùn ẹ̀ ń bá rí kan bá sanwó lọ́ọ̀yà. Lọ́ọ̀yà Wùmí níyà Mohbad náà ń lò. Àwọn náà dẹ̀ ń claim wípé àwọn ń wá justice fún Mohbad. Máa dúpẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà. Ó nígbà tán sin òkú, òun ò mọ̀ o. Ó ní wọ́n pe òun pé wọ́n ti sáré lọ sin òkú ni, pé nígbà tán sin òkú, òun ò mọ̀. Ó sọ oríṣiríṣi nǹkan nínú ohun tó sọ ní court, ṣùgbọ́n àbájáde gbogbo ohun tó sọ kò ran ilé ẹjọ́ lọ́wọ́ gẹ́gẹ́ bá a ṣe gbọ́ láti mọ pàtó ẹni tó pa ọkọ rẹ̀, tó pa Mohbad. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn, ẹni tó kú ó ti kú o, ṣùgbọ́n n tó fi ilẹ̀ kó mọ̀ bá tún kú, torí ẹ̀ ní gbogbo wàhálà ilé yìí, ká sì mú àwọn tó lọ́wọ́ lọ́rọ̀ òkú ẹ̀. Ṣé ẹ rí ọ̀rọ̀ Naira Marley àti Sam Larry? Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu tó bá di wípé wọ́n wá to ẹjọ́ yìí dáadáa, autopsy jáde, tí èèyàn kankan ò sì sọ nǹkan kan débi wípé àfi tí àbúrò Mohbad bá jáde báyìí tó bá sọ tẹnu ẹ̀, lọ̀rọ̀ ó tún yí padà, lọ̀rọ̀ tó máa yí padà o. Wùmí ti sọ tó fẹ́ sọ, ẹ má retí nǹkan kan lẹ́nu Wùmí mọ́ o, àfi bí ó bá tún, àfi tán bá pè lẹ́jọ́ sílé ẹjọ́. Kò sì sẹ́ni tó tí ì pe Wùmí sí lẹ́jọ́ o, kò sẹ́ni tó tí ì pe Wùmí lẹ́jọ́. In fact, àwọn lọ́ọ̀yà Sam Naira Marley àti Sam Larry ti ń dárúkọ yìí gan, wọ́n lè mọ́ rí ẹjọ́ rò, nítorí wípé Wùmí lẹ́nu ara rẹ̀ nísìnyí ó ti sọ wípé àwọn kọ́ ló pa ọkọ òun, pé wọ́n pa sáyé ni, pé àwọn kọ́ ló pa sọ́run. Ó ti sọ pé wọ́n pa sá. Kò síbi nínú gbogbo ọ̀rọ̀ tó sọ lánàá, kò síbi tí ó ti sọ wípé wọ́n pa ni. Ó kàn sọ wípé wọ́n ń dún mọ̀wúrú mọ̀wúrú mọ́. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ ti tán, n ò ní tàn yín. Ọ̀rọ̀ ti ibi tọ́rọ̀ tán sí nìyẹn, ibi tọ́rọ̀ torí tán bá máa wò wọ́n á wo àwọn wo gangan. Wọ́n rí àwọn ọmọ Nàìjíríà gẹ́gẹ́ bí páwa là ń jàjà agbára, à ń jàjà justice fún Mohbad. Wọ́n rí wa bẹ́ẹ̀ o. Àwa kọ́ náà máa fún lábọ̀ o, àwọn ẹbí náà máa fún lábọ̀. Wọ́n bá sì ti fáwọn ẹbí lábọ̀ pé àwọn ti ṣèwádìí wọn o, àwọn ò rí nǹkan kan tó jọmọ́ o, ṣùgbọ́n táwọn rí ni wípé àwọn aráabí tẹ́ dárúkọ yìí, ìyẹn Naira Marley àti Sam Larry tẹ́ dárúkọ, wípé wọ́n dún kùkù lajà mọ́. Béèyàn bá sì dún kùkù lajà mọ́ yàn débi pọ́ńkóbọ̀ ń kàdárè bá ń lé, ìjìyà rẹ̀ rèé lábẹ́ òfin, á sì fìyà jẹ wọ́n bẹ́ẹ̀. Lẹ́yìn kan lọ kan rè sẹ́wọ̀n ọdún mélòó kan, bó bá pọ́dún ló bá tán náà bá parí ẹjọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n autopsy bá jáde tó bá fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n fi nǹkan sínú oúnjẹ ni, tàbí tó fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n rí nǹkan kan náà tó jọmọ́ nǹkan funfun tán náà fún mu ní iléeṣẹ́ NDLEA, tí ìwádìí bá fìdí ẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, tí àwọn yẹn náà ò bá ti mọ́ sáré kiri ní ìsìn kán mọ́ wábi tí wọ́n ti lọ ṣe autopsy káàkiri wípé àwọn fẹ́ rè díbẹ̀, àwọn tó lè frustrate ẹjọ́ èrè o. Torí tá a bá wo gbogbo ibi tó sodo sí nìsín tán fẹ̀sùn kàn, àwọn ló lágbára jù, àwọn ló lágbára jù tán fẹ̀sùn kàn. Ibi tó rí ó ti wá tọ́lọ́run bá bá nọ́ọ̀sì ṣe ni wípé kán rí wípé torí gbogbo abẹ́rẹ́ tán náà fún yẹn, ó ní reaction tó máa give, tó máa jẹ́ kí àwọn nǹkan ara ẹ̀ kó shut down. Tán bá rí wípé kò ń ṣe abẹ́rẹ́ tó fún un ló jẹ́ kí bóyá kíndìnrín tàbí kí náà máa ń pè àmọ́ ṣáàmọ́ náà máa ń pè ǹfẹ́ pé léèbó, ẹ ṣáà ti mọ̀ àwọn tinú ẹran tó wúlò jù nínú ẹran òun. Tó bá ti jẹ́ wípé kì í ṣabẹ́rẹ́ yẹn ló jẹ́ kán shut down, á jẹ́ wípé ṣùgbọ́n ní ìsìn orí láàfin mẹ́ran láwo, nọ́ọ̀sì ti forí ko tí ó mọ̀. Torí bẹ́ẹ̀ bá tún wo ohun tí Wùmí sọ, orí nọ́ọ̀sì ló dá sí. Ó ní ní kété tí Mohbad jẹun tó gba abẹ́rẹ́ tán ló bì. So nǹkan méjìlá wa ń wò nínú ọ̀rọ̀ tó sọ yẹn: ó jẹun, ó gba abẹ́rẹ́, ó bì. Ṣábẹ́rẹ́ ló fà á àbí oúnjẹ? Tí autopsy bá jáde, àmọ́ ń tá a rí nínú ẹ̀jẹ̀ rẹ̀ o, àbí ń tá a rí nínú ìfun rẹ̀ o tó fi shut down o. Kódà abẹ́rẹ́ yẹn ni o, nígbà tó gba abẹ́rẹ́ ni o, wọ́n ti da abẹ́rẹ́ tán fún un, wrong abẹ́rẹ́ àbí abẹ́rẹ́ tí ò papọ̀ náà fún o, á gbọ́ yẹn. Àbí kì í sọ̀rọ̀ abẹ́rẹ́ pé Oúnjẹ tó jẹ yẹn, nǹkan kan wà ń bẹ́ẹ̀. Ó máa ṣàlàyé, ó ní láti sọ ohun tó ṣe, ó ní láti sọ, ó ní láti sọ ohun tó ṣe, autopsy ní láti sọ ohun tó ṣe. So ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká farabalẹ̀. Then ti DNA, tọ́ bá láwọn ò ṣe tàbí tí bàbá láwọn ò ṣe, àwọn èèyàn ti ń sọ pé tọ́ bá ṣe DNA, tọ́mọ yẹn bá jẹ́ ti Mohbad, tí pé Wùmí kò ní bá bàbá yẹn jà, àti ilé ẹ kò ní bá bàbá yẹn ṣọ̀rẹ́ mọ́, àti ilé ẹjọ́ dé ká tún ṣọ̀rẹ́ láíláí sáàbàdà, ìjà yẹn ò lè parí. Ìjà tààrin bàbá àtọmọ gan ò parí, àmì bàbá àtìyàwó kò parí. Àánú àdúrà ló kàn ń ṣe mí, torí wọ́n ti kọ, practically wọ́n ti kọ ẹ̀yìn ẹ̀ sí bàbá ẹ̀ bó ṣe wà ẹ̀. Àánú ẹ̀ ló ń ṣe mí. Ó ní bàbá yẹn dẹ̀ máa tún rí wò bẹ́ẹ̀ tí wọ́n ní Wùmí náà tún jáde, ó sọ oríṣiríṣi àtàmọ́ àtàmọ̀ tí ò tiẹ̀ bá kí ni wọ́n ní. Ó ní bàbá òun, bàbá yẹn ń gbé girlfriend àlè wá sí ilé àwọn ìyẹn lọ́dọ̀ Mohbad, pé màmá Mohbad náà ó wà ńbẹ̀ lọ́jọ́ kan tó yẹ pé bí bàbá ṣe sílẹ̀kùn báyìí, màmá ló bá nínú ilé. Màmá ìkan náà tán ti jọ ń pín lọ́ọ̀yà ní ìsìn, òun náà lẹ́lẹ́rìí Wùmí. Èmi ò ní Wùmí ń parọ́ o. Ẹ jẹ́ ká tiẹ̀ bùn Wùmí náà, ká bùn, ká tiẹ̀ fojú wò, ká fojú fò pé n tó sọ náà. Ṣùgbọ́n àkóríjà gbogbo n tó sọ kò sí pàtó, kò náwó, nọ́ọ̀sì nìkan ló nawọ́ sí, nọ́ọ̀sì nìkan ló nawọ́ sí wípé ńgbà tó gún lábẹ́rẹ́ tán lọ́kọ òun sì bẹ̀rẹ̀ sí ní bì ní dẹ́ńbà wo practically pé ẹ fojú inú wò, nọ́ọ̀sì ló nawọ́, ló tọ́ka sí wípé pa ọkọ òun báyìí. Bí ò tiẹ̀ sọ expressly, ṣùgbọ́n tó sọ ni pé ní kété tó gba abẹ́rẹ́ tán, fún lábẹ́rẹ́ tán, ló bẹ̀rẹ̀ sí níbì ní system ẹ̀ dàrú, làwọn bẹ̀rẹ̀ sí ní gbé dìgbàdìgbà, pé ó sì ti kú kó tó dé hospital o, pé gbogbo àwọn tó ń sọ wípé wọn ò jẹ́ kó kú kán tó sin, pé irọ́ náà ń pa. Gbogbo tí Wùmí sọ leléyìí o. N tó sì tọ́ka sí Naira Marley ni wípé Naira Marley wọ́n pa sáyé ni. Ṣùgbọ́n bó ṣe ni wọ́n pa sáyé náà tó yìí, ó ṣojú ẹ̀, kò ṣojú wa, wọ́n jọ wà lọ́dọ̀ Naira Marley ni. Ṣùgbọ́n eléyìí tó ṣojú wa kò tiẹ̀ mẹ́nu bà á léléyìí tó jẹ́ ti Sam Larry. Àwọn èèyàn wọn náà sì bí wípé kí ló dé tí ò ṣe mẹ́nu bà. Wọ́n tiẹ̀ náà bí ń kóòtù, ṣùgbọ́n àwọn àmọ̀dí táwọn oníwèé ìròyìn tán ṣe gbé wípé kí ló rí sí ẹ̀sùn tí bàbá fi kàn án wípé ń já jembelejebe, ń túrò kiri fáwọn boys, pé wọ́n ní kò rí nǹkan kan sọ. Wọ́n lọ́pọ̀ ìbéèrè náà bí ẹ ti gbọ́ lẹ́nu àwọn ìyá wa lánàá, ẹsẹ̀ ẹ̀dẹ̀ ti gbọ́, ẹ̀yin náà ti lọ káàkiri orí ẹ̀rọ ayélujára. Ṣùgbọ́n eléyìí tí ìwé ìròyìn BBC ń wá lèmi fi ṣe prógráàmù, torí bí n bá ní ń lo ti gbogbo àwọn èèyàn, ó ti pọ̀ jù. Wọ́n ti eléyìí gbè sẹ́yìn eléyìí, eléyìí ó gbè sẹ́yìn eléyìí. N ò sì fẹ́ lo motive ọpọlọ orí ẹlòmíì kí n fi ṣe program. Tí Wùmí gangan tó sọ, summary tó sọ ni a ti lò fi ṣe program yìí o. Ẹ̀yin tẹ́ jẹ́ ti Wùmí, tẹ́ bá ń wò wá, ẹ ti mọ́ ń wò wá tipẹ́, ẹ là ń bu à ń bú ìyá Mohbad náà, inú yín ó dùn lálẹ́ yìí wípé àbú lálẹ́ yìí àbí. Ṣùgbọ́n àwọn tí ń bú, ẹ rí ka comment, àwọn tí ń bú wọ́n wà nù comment, ẹ gbé ìbú ara ń bẹ̀ dáadáa. Ẹ jẹ́ sáré ka comment ẹ̀yin èèyàn mi ká tó máa lọ ní àṣálẹ́ yìí, torí mi ò fẹ́ dènà pẹnu rárá rárá. Bro, after you show, go listen to Lizzy Anjorin how latest update. Mi ò fẹ́ gbọ́ ọ̀dọ̀ anybody mọ́ jàre. I'm with respect, mi ò fẹ́ lọ máa kò séyìí tó wà nù kí nínú wọn. Oníkálukú ń sọ ìmọ̀ràn tiẹ̀ ni, so ẹ má jẹ́ ká fi emotion judge mọ́. Ṣó ti yẹ? Ẹ má jẹ́ ká fi emotion oníkálukú. Ntẹ́mi náà sọ yìí sìn yàtọ̀ sí pé mo ka ti ntí Wùmí sọ jáde fúnra rẹ̀ ní court, torí ká tó sọ̀rọ̀ lórí nǹkan, èmi máa ń fẹ́ ká kà jáde. Kò ń ṣe pé wọ́n ló sọ pé, wọ́n ló sọ pé òótọ́ wà nù tó sọ omi ni wọ́n parọ́ o, ṣùgbọ́n ká lè fi dí òkodoro múlẹ̀ ni mo ṣe sọ wípé òkè ó sọ báyìí, n tó sọ rèé, n tó sọ rèé, n tó sọ rèé. Èmi sì mọ̀ pé eléyìí tí BBC gbé jáde náà, eléyìí tí ilé ẹjọ́ lè fi hàn wọ́n ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n sapá tán ṣàgbára, táwọn náà bá wọn lọ ilé ẹjọ́ tán record àwọn nǹkan kan tí a fi mọ àwọn nǹkan míì tí Wùmí sọ, torí tí ìbá ṣe bẹ́ẹ̀, ilé ẹjọ́ gan wọn fẹ́ kí oníwèé ìròyìn kan Kankan kan wọlé. So ó dáa, ẹ já mọ́ retí autopsy o, ká máa retí tán bá máa ṣe DNA. Ọwọ́ wọn ló kù sí kan ṣe DNA. Then ẹjọ́ tí wọ́n fi kan bàbá Mohbad, bàbá Mohbad náà nídìí lọ́ọ̀yà. Wọ́n tún gbìyànjú tèmi náà tí n bá tún lè rí nọ́mbà wọn lénìí. Mo gbìyànjú nọ́mbà kan, irọ́, wọ́n fẹ́ gbá mi ni o, wọ́n tún fẹ́ gbá mi lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ̀ ń sí ẹ̀ ń ṣerú nǹkan báwọn. Tí n bá fún ọ ní àdúrà ẹnu mi, ọ ò ní ṣerú ẹ̀ mọ́. So àbúrò ìyá Mohbad confirm the clot blood. Ìyẹn náà tún wà ń bẹ́ẹ̀ ń sìn ín, ṣùgbọ́n àwọn náà ṣe àwọn àṣìṣe kan. Kò sì ṣe tí ó ṣe náà, ó lè èèyàn lè má rántí kọ́lọ́ má jẹ́ kí nǹkan burúkú ṣe wá. Ṣé nínú ibi tó ti ń gbèyàn dìgbàdìgbà tán ní ọmọ èèyàn kú ni yóò ti wá lọ mọ́ ṣe ọ̀tẹlẹ̀múyẹ́, tí yóò ti lọ mọ́ ya aṣọ, tí yóò ti lọ mọ́ ṣe kinní kan? Ká ní wọ́n ti nǹkan kankan ṣẹlẹ̀, àbí wọ́n lè rí CCTV, àbí èèyàn kankan yá láàrin wọn níbi tí aṣọ yẹn wà, torí ọ̀pọ̀lọpọ̀ wọn nígbà tó ń ṣẹlẹ̀, wọn àmọ́ pọ́rọ̀ yìí lè di wàhálà. Àwọn tó polongo ikú Mohbad gan, wọn àmọ́ pọ́rọ̀ yìí lè di wàhálà. Nínú mọ́tò tó ń pariwo Mohbad kí n tó ń sunkún, wọn àmọ́ kó lè di wàhálà, ó lè lẹ́yìn báyìí, ó lè bẹ́yìn yọ. Káná mọ̀ ni gbogbo ohun tẹ́ ọ̀pọ̀lọpọ̀ ṣe nú wọn, wọn ní ṣe, wọn ní ṣe. Aṣọ funfun tó mú lọ sí kinní náà, fídíò ẹ̀ wà o, tó mú lọ sí orí sàárè Mohbad, ìtẹ́ Mohbad, ó wà o. Àti ẹ̀gbọ́ ó lè fi excuse sí yẹn wípé torí kí Mohbad lè jà kó má bàa sùn, kó lè ja ìjà yẹn ní bóyá aṣọ funfun náà ní sì ń ṣiṣẹ́ báyìí ló jẹ́ kí Mohbad jà. Ṣùgbọ́n tèmi ni wípé ẹ já dúró de autopsy, ẹ jẹ́ ká dúró de tán bá máa ṣe DNA. I personally, I will be so glad tí Liam tó bá jẹ́ blood kìíní. I will be so glad. Kò kàn mí bóyá ìyá rẹ̀ ṣe kìíní kan, ṣùgbọ́n kí Mohbad náà ṣàlọ́mọ láyé, kó má kúkú àkúrún. Gbogbo àwọn tó láwọn lóyún fún gbà yẹn sí àgbọ̀ kankan nu wọn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ tún sáré wá, àwọn èèyàn mọ̀ láyà o. Wọ́n sáré gbọ́mọ jáde, wọ́n gbóyún jáde, ó fáwọn lóyún, ó ṣe níwọ̀ tí Mohbad fún lóyún, tá mọ iye àwọn èèyàn tó gorí rẹ̀ láwọn ọmọ pẹ́pẹ́pẹ́ wọn. Ah, ó dáa o, it is well. So ẹ̀yin èèyàn mi, kò ní jù báyìí lọ láṣálẹ́ yìí. Ó tún di on the 15th. Ṣùgbọ́n kílẹ̀ ń retí kí àdúrà lọ́ba sọ? Kílẹ̀ ń retí kó sọ? Ọmọ tán sọ fún wípé kó sọ pé ó ti rẹ òun, ọmọ kékeré, kí ló fara ṣe tó rẹ̀? Wọ́n ń ṣe, wọ́n ń gbẹ́jọ́, wọ́n ń gbé, wọ́n ń ṣèwádìí ikú ẹ̀gbọ́n rẹ̀, wọ́n ń ṣèwádìí ikú ẹ̀gbọ́n ẹ̀ olórẹ̀ ẹ̀. Irú rírẹ̀ orí burúkú wo ló rẹ̀ yẹn? I'm sorry to use that language. Irú rírẹ̀ wo nìyẹn? How old is he? Ọmọ ọdún mélòó gan ni ẹjọ́? Àwọn kan ní 24, àwọn kan ní 15. Ọmọ ọdún mélòó ni? Kí ní ṣe tó rẹ̀ ẹ́? Àbí kí ní ṣe ìgbà tí ìyá ẹ̀ tán gbẹ́jọ́ ìyá ẹ̀, ìyá ẹ̀ jù lọ dáadáa náà, àbí ebi ìyá ẹ̀ ni? Wákàtí mélòó ni Wùmí fi sọ̀rọ̀? Wákàtí mélòó ni Wùmí fi sọ̀rọ̀ tó ọmọ yẹn wá ń ló rẹ̀ ń so? Ẹ ti máa mọ̀ pé jò lọ́wọ́ nú. Ẹ ti máa mọ̀ pé gbogbo àwọn tó ń sọ kinní kan kinní kan, kí ló tẹ̀ ń bú ìyá Mohbad? Àpò ìyá Mohbad ní lọ́wọ́, ó dìsẹ́rù, ó ní lọ́wọ́, ó dìsẹ́rù. Èmi dẹ̀ mọ̀, èmi feel pé tí bàbá Mohbad, ó fẹ́ fi ìyà jẹ bàbá Mohbad ni, ó fẹ́ gbẹ̀san lára bàbá Mohbad ni. Ìjà tó sì tó wà òun àti bàbá Mohbad, bí ìgbà tí ejò pàdé kinní ni làwọn méjèèjì. So oró sì wà nù ìyá yẹn wípé Mohbad kúkú ti kú, táwọn gbójúlé, táwọn jọ gbójúlé náà nù pé ṣùgbọ́n òun fìyà jẹ. Tèmi rí nìyẹn, is my personal perspective. Kí ló dé tọmọ kékeré yẹn á ló rẹ̀ òun? Ẹ̀yin èèyàn máa wo ọ̀rọ̀ yìí dáadáa. Ó rẹ̀ òun, kí ló rẹ̀ fún? Then ọ̀rọ̀ DNA tá à ń sọ iná yìí tẹ̀ ń pariwo pa ń sọ̀rọ̀ sí Wùmí pé kò fẹ́ ṣe DNA gan ló jẹ́ kí àwọn èèyàn sọ̀rọ̀ sí Wùmí jù báyìí lọ. Many people ń pity ẹ̀ tẹ́lẹ̀ torí DNA tí ò ṣe yẹn ni. Later tó tún wá lọ lo àwọn bloggers àtàwọn celebrities táwọn èèyàn love, tó tún lọ lò wọ́n láti sọ wípé wọ́n ṣe DNA. Kí ni, kí ló wà ń di ẹ̀ gangan tó ń lọ, tó ń bọ̀, tó ń parọ́? Kí ló wà ń bẹ̀? Kí mi ò tí ì ṣe DNA o, ókè mi ò ní ṣe DNA o. A máa mọ̀, kò sẹ́ni tó máa mú ẹ sí.
A máa tiẹ̀ tiẹ̀ náà ni. Tá a bá sì tiẹ̀ tó lóòtì, á fi ọ́lẹ̀ náà ni. Ó kù wọ́, ó kù wọ́ àtàwọn ẹbí Mohbad. Gbogbo kíní tá à ń sọ yìí náà, á tó gbé ọ̀rọ̀ ilẹ̀, ọ̀rọ̀ tá a ti gbé lẹ̀ tán, a tó máa tó gbé lẹ̀. Tá a bá ti ṣe wọn bá tá a lè ṣe, tí Mohbad gan á dẹ̀ rí wípé kíní, a máa gbé lẹ̀. Ṣùgbọ́n n tá à ń sọ ni wípé, kí ló dé tẹ́ kọ́kọ́ ń parọ́ lórí ọ̀rọ̀ DNA? Kí why going forth and back? Àti ṣe àṣe, ìgbà kan lóun ò ṣe, ìgbà kan àwọn abẹnusọ ẹ̀ náà tó ń gbẹnu sọ̀rọ̀ fún wọn ní kò gbọdọ̀ ṣe. Nígbà tó yá, ó ní òun ready àti ṣe. Kò ju ọjọ́ mélòó kan síra wọn, wọn náà ti ṣe o. OGB gbé bọ̀bọ́ tó máa ń ṣe skit ẹgbẹ́ òkùnkùn yẹn, ó gbé. Èwo Instablog ó dà kó gbé. So many of them tó jẹ́ celebrities, gbogbo wọn náà gbé nígbà yẹn tán ní yes, kí everybody lọ dákẹ́ jẹ́ o. Ó ti ṣe wọ́n dé ní àrí DNA test. Lẹ́yìn ìgbà yẹn ni Wùmí tún ṣe wàá sọ wípé tán bá fẹ́ kó ń ṣe DNA, òun máa ṣe. Why? Kí ló wà ní DNA tó yí gbogbo ẹ tẹ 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 tó tí nǹkan tẹ kàn tẹ wá surround ẹ pẹ̀lú? Kí ló wà nù ẹ̀? Tẹ́ni tó bá jẹ́ ẹni tó ń wá kinní fúnra rẹ̀ ní, ó yẹ ká ti gbọ́n lé ẹjọ́ pé fún irú àná tó lọ yẹn, fóònù ọkọ òun rèé o, ẹ gbà, gbogbo ń tẹ́ bá lè ṣe sí i. Bank account ọkọ òun rèé o, ẹ gbà, kinní kan kinní kan, ẹ gbà. Ó ṣeé ṣe o kí Mohbad ní next of kin o. Ó ṣeé ṣe kí Mohbad ní next of kin. Tí ó bá jẹ́ bàbá Mohbad ní next of kin ẹ̀, kò sí 10 kọ́bọ̀ tó lè gbà jáde nínú àkáǹtì Mohbad tí ò ṣe bàbá yẹn ló máa gbà. Tó bá jẹ́ wípé ní báǹkì tí àfi tó wọ́n lè open kinní mi fún àwọn kinní, ó máa ó ní BVN, wọ́n lè máa fi BVN trace gbogbo àkáǹtì tó bá attach mọ́ nọ́mbà BVN ẹ̀. Kò bá wù wọ́n kán lọ open mi, kò bá wù wọ́n kán lọ ní ọmọ ẹ̀ kan kinní kan, wọ́n máa open, wọ́n máa fi BVN trace gbogbo ẹ̀. Tó bá lọ jẹ́ bàbá ẹ̀ ló fi ṣe next of kin, tèmi dẹ̀ ń feel pé bàbá yẹn ló máa fi ṣe next of kin, àfi tán bá ti tó jẹ́ pé nígbà tó ń tán fòògùn sínú oúnjẹ fún un, bọ́n bí bàbá ẹ̀ ṣe sọ o, bóyá wọ́n ti fi Sátidé gba Sunday lọ́wọ́ ẹ̀. Bí bàbá ẹ̀ bá jẹ́ next of kin, wọ́n á kérora, wọ́n á ké yáùn ajutò ló ń gbò lọ. Ìgbélé tán ṣe kiri, tán bá bàbá yẹn jà, tán ń pè lẹ́jọ́. Imagine, ṣé time ló yẹ kí ìyàwó mi tún máa gbé bàbá yẹn lọ ilé ẹjọ́? Tó bá jẹ́ pé lóòótọ́ ni o ní tán sọ, is it this time? Is this the proper time? Kéèyàn máa ń jìjà méjì ni, ẹ máa ń kó igi méjì bọ̀ náà ni, oúnjẹ méjì lábàládé. À ń jìjà kí Mohbad rí justice, ẹ̀yin tún ń jìjà pé tẹ́ bá tiẹ̀ ń bára yín jà. Àmọ́ kò síbi tí irú nǹkan báyìí ti ṣẹlẹ̀ tí ìdílé ìyàwó àti ìdílé ọkọ tán ní kọ́kọ́ gbọ́n ewúro síra wọn lójú ná. Kò sí. Tó bá jẹ́ ìyàwó ló kú, ẹbí ọkọ náà máa ní, ẹbí ìyàwó máa ní ọkọ mọ̀ sí. Tó bá jẹ́ ọkọ ló kú, bí Mohbad ṣe kú yìí, ẹbí ọkọ náà máa ní ẹbí ìyàwó mọ̀ sí. Kò sí. Ẹ lọ bí gbogbo bí tó ti ṣẹlẹ̀ rí, ẹ lọ bí gbogbo àwọn widows àbí widowers, wọ́n máa sọ fún yín wípé ojú tó fi ń wo àwọn, ojú pé àwọn làwọn pọkọ àwọn ni. Ẹ bá rí widower náà, ọkùnrin á sọ fún yín pé ojú wọ́n yín mú sóun náà pé òun wà negligent, òun lòún pàyàwó òun. Ìyẹn normal. Kó wá ṣe kẹwàá máa gbé bàbá yẹn ń sọ ohun tó gbọ́ ni nà án. Òun gbọ́ báyìí, òun gbọ́ báyìí, òun gbọ́ báyìí. Wùmí náà dẹ̀ sọ oríṣiríṣi placenta, ó ṣe kò ṣe placenta. Kí ló kàn ẹ́ pẹ̀lú placenta? Káníwò àti bàbá yẹn sì gree bẹ́ẹ̀ ṣe gree ni, ṣé o ò ní gbé placenta ọmọ yẹn sílẹ̀ ni? Abọ́ ò mọ̀túnmọ̀ ọkọ ọmọ, bàbá ọkọ, ó mọ̀túnmọ̀ ẹ̀. Ibo ni Mohbad mọ̀ tán ń gbé placenta lọ? Kí ló mọ̀ tán ń fi placenta ṣe? Kí ló mọ̀ bọ́n tán ṣe ń ṣe placenta? Kí ló mọ̀ pé báyìí náà ṣe ń ṣe o, báyìí náà ṣe ń sin o? The best thing pé tí bàbá ẹ̀ bá ti gbà á, kó tẹ̀lé bàbá ẹ̀ lọ. Òun fúnra rẹ̀, wọ́n máa kọ́ bó ṣe máa ṣe.
Wọ́n máa kọ́ pé báyìí ni kò ṣe ṣe, wọ́n máa ń sin olúbi ni o, báyìí ni kò ṣe sin o. Wọ́n á dẹ̀ ṣe prayer sí kinní kan kinní kan o, ibi ni ẹ o, àti ìyá ẹ̀yà ire o, torí tí ìtumọ̀ ẹ̀ nìyẹn, ibi àti ire lọ́lọ́run dá wa. So kété tó bá ti bí méjèèjì, ibi àti ire nìyá máa ń bí, wọ́n á ya ibi kúrò lára ọmọ. Wọ́n wá ní ókè, ibo ló gbé placenta ọmọ ẹ̀ lọ? Ta ló gbé fún? Ò sọ. Wá ní kí bàbá má bí má kó má jà. Ṣóbìnrin máa ń gba placenta ní placenta ọmọ ẹ̀ ni? Pátápínra wọn á mú ẹ débẹ̀ pé ókè, ìwọ náà fojú ara ẹ wò ó, ìwọ náà lè wà protective ọmọ ẹ ni, ó lè wà protective ọmọ ẹ pé à ọmọ ẹ ní o, kìnnìkan kìnnìkan o, òkè ibi ẹ ẹ jẹ́ ká ẹ jẹ́ kí ẹ jẹ́ ń tẹ̀lé yín dádì o, à má tẹ̀lé yín o. Tí yẹn bá fàjà, òkè, ibo ni ìwọ náà gbé olubi ọmọ yẹn lọ? Wá ní kí bàbá má ranjú. Nǹkan kan tán sọ fún bàbá, tí bàbá dẹ̀ sọ ní pé ọmọ òun ló sọ bẹ́ẹ̀, kọ́lọ́n forí jìn òkú ọ̀run kó tẹ̀lẹ̀ kó dẹlẹ̀ fún un, lọ́mọ òun ló sọ fóun. Ìyẹn ló wá ń wá wàá wí pé bàbá ń gbé girlfriend wa. Nígbà tí bàbá ò níyàwó ńlé, ìyá Mohbad wọn ò mọ̀ pé ìyá Mohbad ti kúrò lọ́dọ̀ bàbá ni. Bàbá lè decide láti bóyá ó fẹ́ fẹ́ ẹni tó ló fi ṣàlẹ̀ ń sìn, bóyá bàbá fẹ́ fẹ́ lé ẹni tó fẹ́ sì kejì ni. Ó ṣeé ṣe bóyá mẹ́ẹ̀ ni bàbá ń fẹ́, kò kàn ẹ́. Ìyẹn gan ṣò wípé n tí ò kàn ẹ́ ló lọ ń dá sí bàbá ọkọ ẹ, ọwọ́ ẹ̀ dà, nítorí pé wọ́n fẹ̀sùn kàn ẹ́ pé ọmọ àwọn sọ báyìí, ọmọ àwọn sọ báyìí. Kò dẹ̀ sọ kí Mohbad tó kú. Ṣó pè ẹ́ rí kó sọ fún ẹ rí kí Mohbad tó kú? Ó fẹ̀sùn kàn ẹ́ rí kó bá mọ̀ pé bàbá gidi ni? Kò fẹ̀sùn pọ̀ ń ṣèṣekúṣe rí, ó dẹ̀ ti gbọ́ kí Mohbad tó kú, ó ti gbọ́, kò fẹ̀sùn kàn ẹ́ títí dìgbà tán yín wọ́n náà wá mú Mohbad lọ́dọ̀ ẹ̀ gan, tẹ́ ẹ tún padà ríra yín, tẹ́ ń text ara yín. Bàbá yẹn ò sọ fún, àbí ṣé ìwọ gan jáde tó ní bàbá sọ bẹ́ẹ̀ tí bá ṣe time tí bàbá ṣe sọ yìí kọ́ à ń pé bàbá yẹn ọbẹ̀ òkè ń mì níkún àgbà ni bàbá yẹn fi ṣe, ọbẹ̀ òkè ń mì níkún àgbà ni. Ìbá ti dalé yín rú tipẹ́. Kò sẹ́ni tó gbọ́ tí ò bá gbọ́yìn kí inú ẹ̀ ń bàjẹ́, kò sẹ́ni tó máa gbọ́rùn nǹkan báyẹn tí ò ní gbèsè ọmọ ẹlẹ́yìn pé irú olóṣòwò ló wà lọ fẹ́ yẹn, à kíní kan kíní kan a ti fojú ẹ̀ hàn mọ́ bóyá ara tí bàbá gan fi kórìíra ẹ̀ nìyẹn. Wà ń lé ọkọ tún já belebele kiri, wà ní kìíní tó dẹ̀ sọ wípé girlfriend ẹni yẹn. Tẹ́ bá gbọ́ story yẹn, ẹ mọ̀ pé bàbá yẹn tó gbọ́ ló sọ náà. Wọ́n á ní girlfriend ẹni tó ń bá ẹ sùn ló padà wá sọ fún Mohbad wípé, "See your babe o, your babe, oh, she dey do my boyfriend. Your babe, she dey do kurukere with my boyfriend." Ó ṣe máa ń rí nìyẹn, á dùn yẹn náà náà. Babe ń gan dàbá ìgan kálá morúkọ ẹ̀ ní, ta ni boyfriend yẹ? Ta ni boyfriend yẹ? Ìwọ babe yìí tó sọ fún Mohbad pé ìyàwó ẹ̀ ń ṣe sí, ó ń ṣe aṣọ fún ọkọ ẹ̀, boyfriend tiẹ̀, boyfriend ẹ̀ dà? Tó rọ́ ṣeé ṣe kó jẹ́ pé boyfriend ẹ̀ ló lọ́mọ o. Ó yẹ kí ìwọ náà dá sí o, kí ìwọ náà tiẹ̀ jẹ́jú ayé wọn lọ́wọ́ yìí pé wọ́n fọ̀bẹ ẹ̀yìn jẹ́ níṣu. Kó má yẹ pòun ló lọ ó yẹ kó jáde, kó má yẹ pòun ní boyfriend ẹ ló ní ọmọ o. Torí bọ́rọ̀ báyìí bá ti ṣẹlẹ̀ gbogbo ibikíbi, torí ẹ̀ Yorùbá ṣe máa ń sọ wípé ìwákùwà là ń wá nǹkan oṣù, lóbìnrin ń wá nǹkan oṣù. Gbẹ̀yìn tẹ̀ ń sọ̀rọ̀ ẹ kìíní kan, ẹ filẹ̀, ẹ ṣe kìíní kan, ẹ wò ó, ẹ mọ nǹkan kan kánírù ẹ̀ ṣẹlẹ̀ sí yín ni, ẹ mọ̀ pé Ọlọ́run bẹ. So ẹ̀yin èèyàn mi, bàbá ní ká mọ̀ sọlọ, a ní kúrò lórí ẹ̀, ṣùgbọ́n mo rò pé àlàyé tèmi náà ó ti yé yín nísìn, gbogbo ibi tí mo fojú sí, gbogbo àwọn nǹkan tèmi ń rí, gbogbo kùrùkẹrẹ àwọn méjèèjì, gbogbo ọwọ́ tó ti wẹ̀ ọwọ́. It isn't that their fault, but Mohbad's parents' fault, 'cause they are the one that gave Wunmi Lee she's using on this case. Ah, àwa ti ṣe kí làwa ṣe nísìn, torí ọ̀rọ̀ ìta gbogbo èèyàn lára. Even she said her father-in-law picked their old furnitures. Can you imagine? Pick their own furnitures. Tí ò bá gbé furniture yín, ta ni kó gbé? Ṣé o mọye nǹkan tó ti bọ́ọ̀dì sọ́dọ̀ family kì í tiẹ̀ ni? Tí ò bá gbé furniture yín, furniture ọmọ ẹ̀ táwọn ará bíi mọ̀ tó mọ gbogbo flimsy kìíní tó ń sọ. Ọmọ ẹ, ọmọ furniture kò wá ní gbé. Ẹ ti ní mi náà ni ebe yìí náà lo furniture Bella Shmurda, àbí nígbà tẹ wà nílé ẹ kó furniture débẹ̀? Ṣé ẹ kó furniture débẹ̀? Nígbà tẹ dẹ̀ ti ní mi, tẹ ti rà mí yẹn, ayé ti dá dé nìyẹn. Àá ó dáa, ọ̀rọ̀ family kì í wọn nù. Ṣùgbọ́n tèmi kàn ní wípé Ọlọ́run ràn bàbá Mohbad lọ́wọ́, torí ilé ẹjọ́ tán tún ní wọ́n fi ẹjọ́ tán fi sun tán tún gbé bàbá Mohbad lọ báyìí. Ẹni tí ń jìjà kí ọmọ rẹ̀ rí ìdájọ́ òdodo, tẹ tó ń fìtínà ẹ̀ wípé ó fẹ́ bà Wùmí lórúkọ jẹ́. À ó dà, it is well. Gbogbo ohun tó sọ ń kóòtù náà láti yànnà náà yẹn. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, a dúpẹ́ lọ́wọ́ bàbá tó ṣe aṣojú fún NBA, Nigerian Bar Association. Bàbá yẹn sọ̀rọ̀ ó pọ̀. Wọ́n ní ó dá wọn dúró bí omi adágún ni. Gbogbo ohun tó sọ kò ní láárí, kò fáwọn ní lead sí káwọn ọmọ ẹni tó pa Mohbad. Ìmọ́lẹ̀ deeply love Wunmi, but Wunmi doesn't for sure. Àmọ́ yẹn o. Ṣùgbọ́n nǹkan kan tẹ́mi náà kàn mọ́ ni pé bóyá a fẹ́ gbà àbá a fẹ́ gbà, ìjà ló dé tó ní dòwe o. Gbogbo wọn jà, wọ́n ṣe kínní. Àìmọye míì inú wa ń bì náà là mọ́ halẹ̀ mọ́kọ, là mọ́ halẹ̀ mọ́yàwó wa o. Ìyàwó ẹlòmíì náà máa ń fè ìbò, ẹlòmíì lè ṣépè. Ó jẹ́ lọ ronú pìwàdà tó máa ń ṣépè fọ́kọ ẹ, tó bá máa kú kú kú, tó bá máa ṣe nǹkan kan kó ṣe nǹkan kan. Ó jẹ́ lọ ṣe kínní ború ìjà tóun àti Mohbad jà tán ń ṣépè, tí Mohbad ní àbólé burúkú ni, ṣó fẹ́ pa òun ni, ṣó fẹ́ ṣe kínní kan ni. Yẹ́ a mọ̀ pé Yorùbá wa, a máa ń lo slang, a máa ń lo oríṣiríṣi bẹ́ẹ̀. Nígbà tí ó get serious débi wípé aṣọ tóun ò fẹ́ wọ̀ ó lọ́ ń wọ̀ fóun, ibẹ̀ ni mo ti mọ̀ pé ó ti get serious kó tó máa ṣépè, kó tó lè máa ṣépè tó yẹn. But ìjà ń wà o láàrin àwọn couples o, tó máa ṣe ìpè fúnra wọn, tó máa búyà, tó máa wish ara wọn ní bad things, tó dẹ̀ tó máa parí ẹ̀, tó dẹ̀ tó máa parí ẹ̀, tó dẹ̀ tó máa parí ẹ̀. Bẹ́ẹ̀ tí wọn kì í ru ọjọ́ tí irú ìṣẹ̀lẹ̀ yìí bá ṣẹlẹ̀. Ta ló tiẹ̀ record kinní yẹn gan níbi tí Mohbad ti ń sọ̀rọ̀? Ta ló record ẹ̀? Ta ló record ẹ̀? Ṣó mọ̀ pé ó ń tẹ record ni, àbí ta ló record ẹ̀? Ta ló pín síta? Ṣé Mohbad fúnra rẹ̀ gan ló record ẹ̀? Imagine. Ah, it is well o. Ó yẹ kán wádìí ọ̀rọ̀ yẹn dáadáa, torí tí Mohbad tó máa ń wádìí Naira Marley, tó ń wádìí Sam Larry, pé Mohbad dárúkọ wọn, Mohbad dárúkọ wọn náà o, ó dárúkọ wọn náà. Tẹ̀sán fún ìyá ẹ̀, ìgbésẹ̀ tí ìyá ẹ̀ ń gbé yìí ó kò fanimorous, kò ń ṣe bàbá Mohbad. Kò sírùjà tó lè ṣẹlẹ̀. Tó bá believe pé ọmọ pa yín pọ̀, tó bá believe pé ọmọ pa yín pọ̀ lóòótọ́, torí àlàyé ń sọ fún ìyá Mohbad, yóò bẹ̀rẹ̀ pé ọmọ méjì lẹ́nà lẹ́bí síbẹ̀. Kí ló ń ṣe yín tẹ́ ń ṣe yan bí ọkà, tẹ́ ń dọkà láàmú? Àní kẹ́ ẹ padà sílé bàbá Mohbad mọ́. Gbogbo tán bá ṣe fún yín, ẹ ti túká, ẹ̀yin náà dẹ̀ ti move on, tí wọ́n lé ọkọ mi, wọ́n ló bímọ míì síbẹ̀. You have moved on. Nàìjíríà náà láti rí tó yẹ pé wọ́n bá ti divorce báyìí, wàhálà so bí kan kú ni. Yóò bá sì bọ̀ wọ́n ní bàbá ń jà bí kákúkọ́, bí kákúkọ́. Ṣó wá yẹ kẹ́ ẹ máa wọ ọmọ yín ran? Ó nìyẹn, wọn tí ì sí òun jàjà kinní kan. Kí ló mú yín tí gbogbo family ò ṣe kẹ́ ẹ bẹ́ràn wí, kẹ́ ẹ bẹ́ràn wí? Kò tí ẹ yẹ kí kankan nu yín tí unite pẹ̀lẹ́ ní kankan báyìí. Kò yẹ kí kankan nu yín tí unite pẹ̀lú ẹnì kankan, àtìyàwó àtẹnibọ́dí o. Jẹ́ àròjọ tán, jẹ́ àròjọ tán, ká mọ ikú tó pa ọkọ rẹ̀. Ní tó bá mọ̀, sọ ọ́. Àbí àmẹ́ ti ń parọ́ o, bóyá Prime Boy ní ń parọ́, bóyá kìíní kan ni. Ṣùgbọ́n n tó kàn yọ Prime Boy ni wípé irọ́ tán pamọ́ òun, àbí bóyá nǹkan ẹ mọ̀jẹ̀ nírọ́ ni nǹkan fi wé òun lẹ́sẹ̀, ẹ̀sùn tán fi kàn án. Mo kó ọ̀rọ̀ mi ń jẹ.
Pé wọ́n parọ́ mọ́ mo kó jẹ. Ẹ̀sùn tán fi kan Prime Boy ni wípé ó lo òka. Kaná sọ pé òun ló gun ni. Ìbámọ̀bọ̀ ń bẹ̀ o pé ó lo òka. Kò sí ilé ẹjọ́ ò lè dẹ́jọ́ èèyàn lóòka. Ẹ̀gá autopsy wèrè kan ò sì lè rí òka pé òka náà fi nà án. Eléyìí tí nọ́ọ̀sì yẹn ń sọ káàkiri pé àwọn kan gún lábẹ́rẹ́, ó tún ti kó bá rẹ̀. Àwọn kan gún lábẹ́rẹ́ láì ṣe ó lè ṣe bá ń gan gún ológbò lábẹ́rẹ́ kó gbára lẹ̀ fún ọ. Àwọn kan gún lábẹ́rẹ́ ni. Àwọn ò mọ̀ wípé àṣẹ spiritual ni. Kí ni spiritual ní kóòtù? Ojú rẹ̀ ó tó, ó ti fẹ́nu ara ẹ̀ kó bá rẹ̀ ò nọ́ọ̀sì. First of all, gbogbo ohun tán dàlẹ́ lórí yìí ò lè bọ́ ńbẹ̀. Kí autopsy gan dé, ọ̀rọ̀ ẹnu ẹ lásán ó ti kó bá ọ. Autopsy dé kó tiẹ̀ fẹ́ gbà ọ́ lẹ̀ pé a kì í ṣabẹ́rẹ́ tó gún o, ọ̀rọ̀ ẹnu ẹ ti kó bá ẹ in the first place. Tó fi lè máa sọ wípé ẹ ṣáà ń gún lábẹ́rẹ́ wà tàwọn colleague ẹ ṣáà ń gún lábẹ́rẹ́, ẹ mọ̀ pé àṣé kì í ṣe ojú lásán. Ń bo wọ́n ń gbẹ́jọ́ ojú lásán ní kóòtù. Ohun ojú rí, evidence náà máa ń sọ̀rọ̀ ẹ̀ ń court, kì í ṣe pé òòka òòka olùlóòka wọ́n ní wọ́n ń gbọ́ yẹn court. So ohun tó lè yọ Prime Boy ní tiẹ̀ nìyẹn. A sì ti rí Sam Larry náà ní agodo ẹ̀ ní Island tó ti ń ṣe fàájì ẹ̀. Àwọn boys ẹ̀ tún ti ń rọ̀gbà yíká, wọ́n ti ń kan sáárá sí, wọ́n ti ń ṣe sàdánkátà. Mo rí fídíò ẹ̀ nírọ̀lẹ́ tó ti sọ pé àwọn ti padà sí ìgboro. Ìnáwó bó ṣe ń sọ náà nìyẹn, àwọn ti padà sí ìgboro. Ẹ máa mọ̀ wípé ó ní that confidence débi wípé kò sí tí ó ṣẹlẹ̀. Anyway, òkú dárúkọ ẹ̀ àbí gbogbo ń tá káti ẹ̀ tó mú Naira Marley pẹ̀lú gbogbo ẹ̀rí tó wà ńlẹ̀, Sam Larry la rí. Ní tí gbogbo èèyàn kàn ń feel ni pé bóyá tán bá mú wọn dáadáa, bóyá Sam Larry máa sọ wípé Naira Marley ló ń rán òun. Ní táwọn èèyàn ń dúró dè tẹ́lẹ̀ nìyẹn. Ṣùgbọ́n nígbà tí wọ́n gan máa ro Johnson, ó tiẹ̀ dárúkọ Sam Larry, ó mẹ́nu bá báyìí ẹyọ kan báyìí kó o tiẹ̀ sọ Sam débi pé ó sọ Larry. So you ó ti ta ẹjọ́ yìí síta, ó ti ta síta, ó ti ta síta. Gbogbo autopsy ta sì ń dúró dè kò ní nǹkan kan ṣe pẹ̀lú Sam Larry o. Ẹ mọ̀jẹ̀ atanra wa o. Àbí ẹ bá jẹ́ ẹ bá fẹ́ kọ́ gbẹni Bobby parọ́ fún yín ni o. Kò sí tán fẹ́ rí nínú autopsy o tó fẹ́ ní Sam Larry tàbí Naira Marley ló pa o. Kò sí nǹkan kan, kò ní connectivity kankan, kò ní connectivity kankan. DNA ló lè sọ, ló lè ní connectivity. Yeah. Ah, ṣe DNA wọ́n ní wọ́n ló lọ́mọ ó dáa, kí ló dé? Ṣé torí ẹ̀ ló ṣe fẹ́ pọmọ lọ́mọ? Ta ló rán sí i? Ah, ìgbà yẹn gan-an tó wàá máa ranjú mọ́ wò mí pé ah, nítorí ẹ̀ ló ṣe fi nǹkan sínú kinní kan fún un ká ní. Ṣùgbọ́n autopsy yẹn, ẹ má jẹ́ atanra wa, kò ní connection kankan pẹ̀lú Sam Larry àti Naira Marley o. Sábàdà kò ní nǹkan kan tó fẹ́ fi connect wọn. We're just telling us the reality. Kò sí nǹkan àfi tó bá jẹ́ wípé ńgbà tí autopsy dé, ah, nọ́ọ̀sì, abẹ́rẹ́ rẹ̀ náà mọ̀ rí pé ó shut down gbogbo nǹkan ara ọmọkùnrin yìí. Kí ló dé tó da abẹ́rẹ́ bó bá wọn? Kó náà wá jáde pé ẹ pa mí lé, ẹ mọ́ pa mí ta o. Ẹni báyìí báyìí ló gbéṣẹ́ fún mi o. Òun ló ní tóun bá ti fún ní nǹkan kan jẹ, tóun bá sì ti pè mí kí n fún láwọn abẹ́rẹ́ kan tí ó gbòdì lára rẹ̀ o. Ta lẹni tọ̀hún? Ó bá dárúkọ. Ah, ebó olóòmọ nǹkan kan ni. Kí ni ó dé? Ókè, wọ́n ní nọ́ọ̀sì ti sòótọ́, kí ló fún jẹ? Ẹ pa mí lẹ́, mọ́ pa mí ta. Nǹkan báyìí ni mo fi síbẹ̀ fún un. Kí ló dé tó fi pa? Àṣírí ló fẹ́ tú. Mo ti gbọ́ ọmọ ọba fọ́sùn tá ń lọ mọ kí ni ẹni tó lọ́mọ rẹ̀. Ìyẹn nìkan ló lè lọ́mọ fi trace lọ. Mo sì ti sọ lórí ètò pé àfi téèyàn kan bá jẹ́wọ́. So ní ìsìn, àti Sam Larry o àti Naira Marley o, wọ́n ti dúró gédégbé Bí ìgbà tán wò wọ́n ń wo everybody lọ́ọ̀kan ní báyìí. Ẹ mọ́ tanra yín. Gbogbo nǹkan tẹ́ lè fi mú àwọn okùn bully nìkan lẹ lè fi sáwọn lọ́wọ́. Ẹjọ́ bully nìkan làwọn lè jẹ́. Torí fídíò yẹn gan ò ṣó òpó kú. Nígbà tán lọ kó àdá kó gbogbo ẹ̀ lọ bá. Fídíò yẹn ò ṣó òpó kú. Then there was a video tán ló tún wà. Bóyá some minutes after that, pé there was another video tó tẹ̀lé, ó dà pé Very Dark Man sọ pé full video ẹ̀, pé lẹ́yìn ìgbà yẹn wọ́n tún jọ jẹun. Wọ́n tún jọ jẹun. So ọ̀rọ̀ yìí ó ti yí o. Ó ti yí o. Ó ti yí o. Wọ́n mọ̀ sọ tèmi. Tí autopsy bá dé, autopsy, gbogbo àwọn tí autopsy mú, òfin tó fi autopsy mú ojú nọ́ọ̀sì kò mú Prime Boy gan. Àfi tán bá sọ pé kì í ṣe oògùn, tán tún yí ẹnu padà tán ní oògùn kọ́ ní Prime Boy fi lù o, ṣe ló gún o, pé Prime Boy ló gún ní nǹkan o, ni wọ́n tó lè rí dà sórí Prime Boy. Táwọn bá sọ pé oògùn ló lò, torí ìyàwó ti jáde nísìnyí, òun náà ti yí pé oògùn kọ́ ló lò, pé wọ́n kàn ní ìjà, pé ó dẹ̀ fọwọ́ scratch, pé minor, ó ti ẹ̀ sọ, ó ní minor egbò, ó légbò kékeré, minor egbò. Ṣùgbọ́n a rí bọ́wọ́ yẹn ṣe wú, ọwọ́ ò sì lè má wú náà, torí ó ń gbọ́n ọwọ́ yẹn kò tí ì kú nígbà yẹn, tọwọ́ yẹn dẹ̀ wú bẹ́ẹ̀ yẹn. Autopsy ṣé rí ẹ̀yin èèyàn, the only way out ta nísìn, ẹ jẹ́ àfi DNA lẹ́sìn. Wọn fẹ́ ṣe DNA yẹn. Bàbá Mohbad ò dẹ̀ pressure. Nǹkan kan wà ní di DNA. Torí ẹ̀ mo sọ pọ́nà méjì. Jẹ́ ń padà sórí ọ̀rọ̀ mi. Táwọn bá ṣe DNA, wọ́n ti ṣe autopsy. À ń retí èsì. Àbí autopsy bá jáde, tí wọ́n bá sọ wípé lóòótọ́ ẹ̀jẹ̀ tó jáde lára ojú egbò yẹn ó ju nǹkan kan lè fi plaster lẹ̀, torí minor níyàwó ẹ̀ pé tán bá wo gravity ojú egbò yẹn, tán bá rí wípé impact ẹ̀ wọ́n gún ní nǹkan ni, wọ́n á ṣàlàyé o. Wọ́n á ṣe àlàyé, wọn dẹ̀ lè rí ìdà sórí kinní nìkan, torí ó ti fẹnu ara ẹ̀ sọ wípé minor ni. Ìyàwó ti fẹnu ara ẹ̀ sọ wípé minor scratch ló ní nígbà tó wọn àti Prime Boy tán jọ táwọn síra wọn. Ń tẹ wábi tó ti wá rí bígá wọn yẹn, wọ́n dẹ̀ máa sọ ẹ̀yìn àwọn tán wà ń bẹ̀, wọ́n lẹ́sẹ̀ẹ́ ló gbá wọn ló fi nǹkan gún o. Then another person náà sọ wípé kíní mirror ni ló scratch yẹ, pé kíní mirror ló scratch yẹ. Wọ́n dẹ̀ sọ wọ́n nínú mọ́tò ganan ti jọ ń takùrọ̀sọ. Wọ́n sọ pé Prime Boy gún, wọ́n mẹ́nu bà wọ́n lẹ́sẹ̀ẹ́ ló gbà. Yóò sí ẹ̀ṣẹ̀ lóòótọ́, ó bá jẹ́sẹ̀ ẹ̀ṣẹ̀ àlùwò, bóyá bẹ́sẹ̀ àlùwò ṣe máa ń ṣe nù, ṣùgbọ́n wọ́n lè fi ọ̀rọ̀ àlùwò mú Prime Boy o. Ilé ẹjọ́ ò ní bá yín gbọ́ o, àfi tó bá sọ pé ó gún ní nǹkan. Wọ́n dẹ̀ mẹ́nu bà pé ó gún ní nǹkan, wọ́n kàn ló ó ní scratch. Wọ́n dẹ̀ sọ pé Prime Boy, ìyàwó ẹ̀ ò sọ pé Prime Boy ni. Ló tán bá wá ṣe autopsy tán tán rí i pé eléyìí kì í ṣe egbò scratch, pé o jáde nu mọ́tò, o dẹ̀ fọwọ́ ha gíláàsì kìíní, àbí ibi tẹ́ ti ń gbá ẹ̀ṣẹ́, bóyá ẹnì kò fọwọ́ gbá mirror, ó fọ́. Kán lọ gbé mọ́tò yẹn jáde o. Mọ́tò tán fi ọwọ́ gbá mirror ẹ̀, kán lọ gbé jáde o. Kán lọ gbé jáde o. Kò sí ni wọ́n á rí èérún, wọ́n á rí kíní, àbí bójú bá ti pàṣá. Ṣùgbọ́n tán bá fi lè rí tán rí pé egbò yẹn tóbi ju, torí ní tèmi rí lọ́wọ́ yẹn kò ń ṣe scratch o tí mo rí ní ọwọ́ dó kíní kòkòrò burúkú tẹ́tà tán kíná kíná ń pè yẹn, kò sí egbò tí ò lè wọ o. Bẹ́ṣọ lásán tó ti wà tó ti ní kíní lára tó bá gún yàn, n tó gún lára kì í ṣe pé bóyá egbò kan déédéé máa ń gbé kíní rust. N tó bá gún yàn, tó bá ti rust, tó bá ti wà, mú ìfẹ́ sóyìnbó ẹ̀ ní ó ti yé yín, ìfẹ́ tó bá ti wà ìfẹ́, n tó gún ẹ yẹn Tó bá ti wà ìfẹ́, ìyẹn gangan ló máa ń fa n tá à ń sọ yìí. Ó dẹ̀ yára pààyàn lóòótọ́. So tán bá dé, tán bá ní n tó ṣe nìyẹn, n tó pa nìyẹn, tán dẹ̀ wo àwọn abẹ́rẹ́ tí nọ́ọ̀sì fún tán nípa ó fún láti tetanus, ó fún ní, torí wọ́n á rí nínú blood ẹ̀, wọ́n á mọrú àwọn abẹ́rẹ́ tó fún. So àti ní dájọ́ fèèyàn kankan. Tó bá yẹ pé lóòótọ́ náà ni malaria, ibà, abẹ́rẹ́ ibà ni ó fún un, tán sì rí ń bẹ̀, tán sì ní n tó yẹ kó fún náà nù, ó kó gojá ń ti ẹnu o. Tán bá sì sọ pé kì í ṣe èèyàn kankan ló yá ní anything ní ṣó o, ó kó gojá nu o. Ibi tán ti wá gun, wọ́n á wá padà sórí ọ̀rọ̀ bàbá Mohbad àti cousin Mohbad, sister bàbá ẹ̀. Nígbà táwọn débẹ̀, àwọn rẹ́jẹ̀ o. Nígbà táwọn dé ibẹ̀, àwọn rẹ́jẹ̀ bẹ́ẹ̀ sheet tán fi sùn. Tá kí ló ṣe CCTV camera? Ah, àbí bọ́wọ́ bá wú tóun orí bedsheet, orí bẹ́ẹ̀dì tó sùn, bedsheet yẹn máa stain, ó máa stain. Ó wá kù nǹkan kan báyìí. Tí Mohbad bá jẹ́ kí àbúrò rẹ̀ kó mí, kó jogun ó mí, wọ́n máa yàn jẹ, wọ́n máa yàn jẹ lọ́ndì 15. Tí Mohbad tí ò bá ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ àdúrà, Mohbad, tó o bá ń gbọ́, bá àbúrò rẹ̀ sọ̀rọ̀ ojú oorun, lójú àlá, yọ sí o, kó o sì sọ tí ó sọ fún un tó bá ṣe jẹ́. Àìjẹ́ bẹ́ẹ̀, ọmọ yẹn ò tí ì ní mind tiẹ̀ o. Tó bá sọ fún un ló máa ṣe, tó bá sọ fún un ló máa ṣe o. So gbogbo point tá ti kálẹ̀, gbogbo ọ̀nà tá ti kálẹ̀, tá ti lérò wípé bóyá kínní òun ni mo fẹ́ kẹ́ jẹ́ ká máa ronú lé lórí, pàápàá jùlọ kókó méjì tí mo sọ, DNA àti ibi tí autopsy máa já sí. Kò sí irọ́ tán fẹ́ pa lórí ọ̀rọ̀ autopsy kankan. In fact, ó máa kó bá wọn ní autopsy bá jáde nísìn, ó máa kó bá wọn ní, torí mi ò mọ bí tán fẹ́ gbé gbà ń sìn pé nínú autopsy o, wọ́n rí wípé kìíní kan, àfi tó bá jẹ́ wípé Prime Boy fúnra ẹ̀ bóyá ó ń gun ní nǹkan kan tán sì lè ṣàlàyé tán ní èkìyàn báyìí ló rán, torí mi ò rí connection yẹn. They should continue to post that very video that guy was shouting that is, let the whole world see it again, let it go viral so we can pick something there again. Kí lẹ tún fẹ́ mú bẹ́ẹ̀ nínú fídíò yẹn? Ṣé pé kò kú nígbà yẹn ń shake? Wọ́n ní Wùmí gan wà nínú mọ́tò, ó fojú pamọ́. Ń táwọn ilé ẹjọ́ náà ń bí fún nìyẹn o, torí olówó à ń kitchen tán fi ń gbé ọkọ ẹ kúrò ní ibi tí òtútù ti ń mú. Wọ́n fẹ́ tan AC, AC òṣìṣẹ́, tán fi ń gbé lọ sí ọ̀dọ̀ room ọmọ tí AC ti ń ṣiṣẹ́. Kitchen náà ló wà. Kò tí ẹ̀ sáwọn òótọ́ ọ̀rọ̀ nú ọ̀rọ̀ ìnà, kò sóòótọ́ ọ̀rọ̀. Ọ̀rọ̀ ti ká wa lára ju tiwa lọ. Wọ́n ti ń bú wa pé agbọ́rọ̀ ọlọ́rọ̀ sórí, ṣùgbọ́n Ọlọ́run á fún wa ní justice wa. Àmọ́ bí ó ṣe jẹ́ torí wọ́n ti dàrú lórí ti lọ́rọ̀ ti ọmọnìyàn, in the human capacity, wọ́n ti fọ́ lójú, wọ́n dẹ̀ ti wọ́n ti sọwọ́ fọwọ́sowọ́pọ̀ mọ́ra wọn. Wọ́n dẹ̀ fẹ́ rí wípé bàbá Mohbad ń tó lọ sọ yẹn, ó máa jìyà ẹ̀. Yes, wọ́n fẹ́ rí dájú pé ní tí bàbá Mohbad lọ sọ yẹn, pé ó máa jìyà ẹ̀. But at the end of the day, tó bá jẹ́ wípé òun náà mọwọ́ tí ò mẹsẹ̀, torí gbogbo wa là ń ṣe bí Ọlọ́run ọba, wọ́n ní kò lè possible, àmọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá bá mi ṣe. Mo kàn kọrin bẹ̀rùn ni. Àwa là ń ṣe bí ẹni pa rínú ròde o. Àmọ̀gbà tí wù mí ṣe ó padà ń sọ̀rọ̀ yìí náà, à sí ń bẹ̀ o, à sí ń bẹ̀ o. Ẹjọ́ tán bá rò náà láàsọ kínní o, tán bá rò ká irọ́ náà pa, ṣùgbọ́n torí àwọn ẹjọ́ tí ó ń tà sí, torí ẹ̀ làwọn èèyàn náà ṣe ń ké kaka ń sìn wípé ẹ mọ̀ sọ báyìí tẹ́lẹ̀, ẹ mọ̀ sọ báyìí tẹ́lẹ̀. Àwa blogger náà sì gbìyànjú, àgbìyànjú náà, ọ̀rọ̀ tó wà nílẹ̀, èmi náà wà lára wọn. A jọ gbìyànjú ní kọ́lọ́run ó ṣàánú wa. Ṣùgbọ́n èmi mọ̀ pé lórí ìkànnì yìí, we have been able to do justice to every of our presentation. Àfigbá kan bọ̀ kan nínú. Bá a bá ṣàṣìṣe gan lórí nǹkan kan tá a bá sọ, á tún padà wá sọ fẹ́yàn pé àìwá àwọn ẹja tún gbọ̀nà báyìí wò. Analysis làwa ń ṣe lórí bíbà yìí. Ó dùn wá Ó dùn wá keegun, ṣùgbọ́n bẹ́yàn bá ti ríbi tọ́rọ̀ ń lọ báyìí tí ó ti ń mẹ́ẹ̀, kò sí ṣíṣe, kò sáì ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ti ń juwọ́lẹ̀ lórí case yìí. Ntọ́ sì fẹ́ náà nìyẹn wípé bá sú yín, bá a bá fi time dùn yín, tá a pẹ́pẹ́pẹ́pẹ́ lórí ẹ̀. Wọ́n sì ní bẹ́yàn bá pẹ́ lórí ìmíkími, ìmíkímí, èsìnkéèsìn, ẹlòmíì ọmọ poor rich man pikin go think say what is ìmí ìmíkímí ìmíkímí, ìmí ìgbẹ́ ní jẹ́ bẹ́ẹ̀. Bẹ́yàn bá ti pẹ́ lórí ìmíkímí, èsìnkéèsìn, àmọ́ ọ̀gùn àmọ́ ọkùnrin ń bẹ̀. So kò ní jù báyìí lọ lórí ètò. Ọlọ́run yóò ṣàánú wa, yóò sì jẹ́ kí a rí tí gbogbo àwọn tá a gbàgbọ́ wípé Mohbad ò sùn, òun náà ń lọ káàkiri, ó ń wọnú àwọn ará bíi a rí n tí ó ṣe lórí, torí ẹni tí ò rí Wùmí, tí ò rí Wùmí control lójú ayé, tí ò ní ó wàá control ẹ̀ nígbà tó kú báyìí. Tí Mohbad bá ti ń wọnú àwọn èèyàn káàkiri, kò lè rí inú Wùmí wọ̀, kò lè rí inú ẹ̀ wọ̀, kò tọrọ àárín wọn ògún, kò lè rí inú ẹ̀ wọ̀. Nítorí sì ń ṣe fún bàbá ẹ̀, inú ẹ̀ ò lè dùn. Gbogbo àwọn tó dẹ̀ dàbí ọ̀rẹ́ ẹ̀ báyìí, gbogbo wọn sá lọ. Àrí kí Abíọ́lá, àrí OGB yẹn náà tó pera ẹ̀ lọ́rẹ̀ tó lóun wà ní kíní àfi gbèè, òun náà ló kọ́kọ́ polongo pọ́n ti ṣe DNA rọ́. Bella Shmurda náà àgbọ̀ kan lọ sí coroner, gbogbo àwọn yẹn ló yẹ kán jẹ́jọ́ ń coroner. But nígbà tí wọ́n dẹ̀ ti rí bẹ́ẹ̀, tí ó ti rí pé wọ́n ṣe fẹ́ nìyẹn, nígbà táwọn tó súnmọ́ tó bá ń fi báyìí ṣe, kí wàá lè fẹ́ káwá ṣe? Ah, it is well o. Ẹ ṣeun ṣe ẹ̀yin tẹ́ bá mi dá sétò. Gbogbo update la máa máa fún yín lórí ẹ̀ báyìí. Update bá ṣe ń wá títí di tí wọ́n fi kásẹ̀ ẹjọ́ ńlẹ̀, tí autopsy ó fi jáde, tí wọ́n fi dájọ́ fún oníkálukú wọn. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣé o, àwa tá a fẹ́ jẹ́ náà àpá ìbínú. I believe they carelessly kpai Mohbad and Almighty God will judge them all. Wọn carelessly o, wọ́n mọ̀ mọ̀ ni o, wọ́n mọ̀ deliberately ló yẹ kẹ́ ẹ fi síbẹ̀ yẹn o. Taofik Salau, ẹ ṣé o, ẹ bá mi ṣètò. Taiwo Kẹ́hìndé Ayọ̀lá, wọn ní Mohbad wife in Sam Larry knows what is going on. Why asking her? Did she know Sam Larry and she keep quiet? Nothing go happen to Baba Mohbad. Ọ̀rọ̀ pọ̀ mbẹ́, ọ̀pọ̀lọ́ níta bá débi ìrù ká fò ó. Ó dà bí wọ́n bá mọ alágbára tó mọ alágbára, ẹ máa rí wípé Ọlọ́run fúnra ẹ̀ ó ju gbogbo alágbára lọ. Ọlọ́run á fọwọ́ agbára tó máa ń fi gbá alágbára lójú, á fi tẹ̀ wọ́n rì, á dẹ̀ fi jẹ́ kí inú Mohbad dùn, kí inú àwa ta nífẹ̀ẹ́ Mohbad náà kò kún sẹ́ni tó mọ Mohbad rí inú wa. Taofik Salau, ẹ̀yin náà ṣe o, thank you so much. Kò sẹ́ni tó mọ̀ rí. Ọ̀pọ̀lọpọ̀ tí ń bá kayé, ẹ̀yin mélòó lẹ mọ orin ẹ̀ nígbà tó kú pẹ́? Ẹ̀yin gan mélòó lẹ mọ̀ pé òun ló kọ OPP? Ó pọ̀ gan. Ẹ̀yin mélòó lẹ mọ̀ pé òun ló kọ nígbà tó wà láyé? Gbogbo àwọn tí mò ń wò ń bí ní ìsìn, wọ́n ti lé ní 40, òun ní 60 wà nù yín. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ Mohbad, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ Mohbad. Lẹ́yìn ìgbà tó kú ìtàn ní spirit ẹ̀ kan ṣáà ń àwọn èèyàn kan rí pé ah ah ah. Ó náà láwọn mistakes ẹ o, bẹ̀ta ló wà láyé tó rìn, tó fi ẹsẹ̀ méjèèjì rìn, tó rí òní mì kò sí. Ìgbà tó náà dẹ́ra àwọn mistakes yẹn ló pẹ̀yìn dà, ló lóun ò ṣe mọ́. Ẹ bá ń jẹ́ apínyà, òun ò ṣe mọ́. Ẹ sì ní dandan dandan. Àwọn kan tó ń blame ẹ̀ lórí pé kìíní, ó lóun ò ṣe mọ́. Àbí pé èèyàn bá wọ nǹkan kan tí ó dẹ̀ débẹ̀ torí pé ah, n tẹ́ ń ṣe ń bí rè, òun ò ṣe o. Torí èèyàn kan jáde tó nítorí pé wọ́n ní kó wá ṣẹgbẹ́ òkùnkùn, ó lóun ò ṣe. Àwọn kan ń bù pé kí lóun náà lọ join wọn fún, kí lóun náà lọ bá wọn ṣe kinní fún. Ah, ó dáa, mọ́ mójútó ọmọ tiẹ̀ náà, kọ́ ọmọ béèrè question JAMB kiri, ọmọ ìdí tán fi ń join rẹ̀, bóyá wọ́n mọ déédéé join ẹ̀ bọ́n sọ fún ọ gan-an sóòsì. Pàtó sì sú tó lóun ò lè ṣeré torí pé mi òun ò gbé, òun náà sì fi yanjú ẹ̀ lọ́dọ̀ tiwa. Mohbad gan yẹ kí sọ obìnrin òní yìí di baby mama ní ẹ mọ̀jẹ̀ Abú mọ́jàre. Àbí báwa kan la máa ń bọ́ àwọn tó ń ṣe music pé wọn ò mọ̀ ju baby mama lọ, àti bú Wizkid àti bú gbogbo wọn pé wọn ò mọ̀ ju baby mama lọ. Ṣé bóun náà ni Davido ṣe ní òun ò fẹ́ ṣe baby mama ń tòun, kóun fẹ́yàwó níṣu lọ́kà. Ẹ mọ tójú tiẹ̀ náà rí. Ó dáa pé ègún ni fún àwọn Olórin pé kán níyàwó sílé, bóyá baby mama lọ́lọ́run ṣẹ̀dá fún wọn. They watch him die, yeah, they watch him. Wọ́n wò ó, wọ́n filẹ̀. Wọ́n ló ń bẹ̀rù láti lọ hospital. Kí ni ń bà lẹ́rù láti lọ hospital? Àwọn kan ní phobia fún hospital náà, but notwithstanding, tó bá tọrọ bá ti kọjá kínní, mo mọ̀ wípé kò kàn déédéé, kò sùn mọ́jú gan, wọ́n kàn ń parọ́ ni. Kò sùn mọ́jú tí nǹkan yẹn fi lè gbé bẹ́ẹ̀ yẹn, kò sùn mọ́jú. Àárín òru ló yẹ kán ti gbé pé wá dé, wá sáré jẹun, wá sáré bí instantly yẹn. Irọ́, nǹkan ti ń ṣe é. It is well. Thank you so much, everyone. Ìṣọ̀lá Clothes, ẹ ṣé o. Debbie Como, thank you. Trinks, Trinks, ẹ ṣé o. Tatúni. Ṣadé Ògúndèjì, ẹ ṣé o. Taofik Salau, thank you. Lizzie Banks, thank you. Àwọn wo ló tún wà ń bẹ̀ kí n tó máa lọ? Àpọ̀tà ṣètò lẹ́ni. Tóyìn Aniki Akinloye, I believe you. Thank you so much. Taiwo Kẹ́hìndé Ayọ̀lá, thank you. Sami Vic Clara, thank you. Princess Adébọ́lá Adébímpé Adétóun, thank you. Where else? Doris Egbubere, thank you. They should continue to post that very video. Thank you. Who else? Who else? Who else? Who else? Who else? Ogunmọ́lá Sunday Alabi, thank you. Ẹ mọ́ bínú ọgbọ́ ẹ̀yin tẹ́ bá ń wà lórí YouTube. Aláti kí àwọn tiwa. Títí lọ pé Adéyẹmí Ọláyẹmí, thank you. Yétúndé Ìfẹ́dayọ̀, thank you. Thank you so much, everyone. Mi ò rí èèyàn míì kọ kìíní mọ́. Ṣọlá Clothes, Princess, thank you. Fakorede Olúdáre, thank you. I see you tomorrow by God's grace. Ayọ̀ la fi pàdé. Ó dàárọ̀.